One. The vibes of Lagos.
Tó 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 ọ̀tá ń yí gbirigbiri lọ rí odò lọ rè tó sí. Àgbàrá òjò kó kúrò kẹrẹ̀ lọ ìlú odò lọ rè sinmi. Bálágbẹ̀dẹ bá fi ìbínú tó bá fi gbé ọmọ owó afẹsọ̀pẹ̀lẹ̀ gbé jùlẹ̀. Gbogbo tí n bá ṣe nílé ìlú yìí ó di àṣẹ o. Gbogbo ibi tí n bá rìn sí nínú ilé yìí lónìí ó di ilé ọ̀wọ̀. Kí ibi má wọ bí, kí ìṣẹ̀lẹ̀ ibi má ráyè bí o. Ó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Aṣáájú ni ẹ tún máa jẹ́ ẹ́. Kí ló dé tí màá ní ṣe báyìí? Hallelujah. Hello. Yes. Hospital. Hospital. How may I help you? Níní ọlá. Níní ọlá èwo. Ah! Níní ọlá. Accident, accident.
Níbo? Mo dáràn. Accident níbo? Ọ̀yá, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ.
Alága! Alága! I'm on my way. Bá mi sí gate yẹn. Bá mi sí gate.
Ọ̀gá, ó pàṣẹlẹ̀. Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Díẹ̀ díẹ̀ o, kò ní bàjẹ́ o. Kí ló lè máa mú ọ̀gá ìfowópamọ́ báyìí lọ? Kí ló lè mú ọ̀gá sáré káàkiri? Ọ̀gá tó jẹ́ pé jẹ́jẹ́ ni wọ́n, ohun tó fi lè wù wọ́n tó fi sáré báyìí kì í ṣe nǹkan gidi nìyẹn. Tẹ́lẹ̀ bá máa gbàròyìn ayọ̀, ṣé òun náà máa sáré báyìí náà ṣé gẹ̀ẹ́t ṣé gẹ̀ẹ́t alága ṣé gẹ̀ẹ́t. Ah! Ìròyìn kíròyìn tó wù kó lè jẹ́, tó bá jẹ́ ti ìbànújẹ́ ni Ọlọ́run bá wọn ràn wọ́n nú o, bá wa ràn wọ́n nú o. Ìṣẹ̀lẹ̀ bí májò ṣẹlẹ̀ sí wọn, ibi tí mo ti ń jẹrìí Ọlọ́run má jẹ́ owó o, Ọlọ́run má jẹ́ owó aṣọ́rọ̀ kí tèmi rè o kò ní wó o. Ah!
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Èèyàn kan náà ló gbé débi báyìí, àmọ́ rí. Bàtà wa wo orí fóònù ẹ̀, àwa rí Precious Dad. Ó ṣeé ṣe kó jẹ́ pé bàbá ẹ̀ la fi pè yín. Accident yẹn lágbára pẹ̀lú bó ṣe ṣe. Ẹ farabalẹ̀ because kò kú, ó dẹ̀ ń response to treatment.
Báwo la ṣe lè rí?
Ẹ tí lè yọjú sí.
Ẹ jẹ́ àyọjú sí i.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, àkọ́bí mi ni, ẹ má ṣe bẹ́ẹ̀ sá.
Reason lélẹ́yìí, reason lélẹ́yìí, tẹ́ bá débẹ̀, tẹ́ bá rí bó ṣe wà, ẹ lè fẹ́ fọwọ́ kan kó lọ disturb treatment yẹn. Again sin, ẹ fọkàn, ẹ farabalẹ̀. Ẹ kọjá kó stabilize.
Ẹ jẹ́ ká pip, ẹ jẹ́ ká pip, ká kàn yọjú látọ̀kan ká rí pé ọmọ wa ló wà ń bẹ̀.
My dear, àbí ká gbé lọ sí hospital tiwa.
Àbí nǹkan tá a máa ṣe last.
Àbí?
Madam, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Yes, sir.
Ẹ máa gbé bọ̀, kì í ṣe condition tó wà yìí. Tó bá stabilize, àárín ìjà fún ambulance ṣẹ́tí bẹ́ẹ̀ nísìn. Mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún mi ni pé ẹ fún mi nọ́mbà doctor yín yẹn so that màá bá doctor yẹn sọ̀rọ̀, so wọ́n á lè fún mi ní history ẹ̀, so àá lè wá nǹkan míì bóyá ó ní any other ailment tá a máa ní láti treat along. Ṣẹ́tí gbọ́? Ẹ fọkàn balẹ̀, abiyamọ làwa náà, ṣẹ́tí gbọ́.
Ẹ sọ pé a máa rí, a máa rí.
Ó yẹ ká rí, ó yẹ ká rí ṣe àkọ́bí mi ní
Àbí ká yọjú wò.
Ẹ bá wà lápè yín, tá a bá pè yẹn lè wí kankan ṣẹlẹ̀.
sà àkọ́bí.
Ẹ ṣáà máa wá lọ ní báyọ̀ láì rí mi.
Ó ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ máa rí pé ẹ lè rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ kọ̀ kú náà.
Ẹ máa dúró tá a fi jíṣẹ́.
Ẹ na nǹkan tó ṣẹ̀kọ́ ni pé ẹ kọ̀ rí wọn, ẹ gbọ́n sẹ́ máa ní láti deposit, ẹ rí accountant, ẹ máa ní deposit 100K. So
Lórí pé ẹ fẹ́ stabilize ẹ̀yìn náà.
Ah, accident yẹn lágbára gan.
Mo dáràn.
Ọ̀dà ilé ò tẹ̀ mátà àbí 100,000.
Bẹ́ẹ̀ni.
Ok, no problem.
So at least ká fi stabilize ẹ. Ẹ ti gẹ̀ ẹ́ sìn, torí ẹni tó gbé wá ó kọ̀ ṣàánú ẹ ni, and we just have to commence the treatment ẹ̀gẹ́ ẹ̀ sìn. So ẹ rí wọn mẹ́ẹ̀kẹ́ drop 100K, ṣe ti gbọ́? Thank you. Ọlọ́run àfúlà làfẹ́. Madam, ẹ farabalẹ̀.
Ẹni tí ó kàwé kò ní di lọ́ọ̀yà, yóò máa wòran ni. Ẹni tí ó kàwé kò ní di ẹnjìníà, yóò máa wòran ni. Ẹni tí ó kàwé kò ní di dókítà, yóò máa wòran ni. Tí ó kàwé kò ní di accountant, yóò máa wòran ni.
Ọkọ mi, ọmọ mi kàwé ó di lọ́ọ̀yà onímọ̀ràn.
Àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ò ní ṣerú ẹgbẹ́ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Ó ṣé, ó ṣé owó mi, ó ṣé nǹkan ni. Inú mi dùn, inú mi dùn. Anytime tí mo ti ń rí ẹ báyìí, inú mi máa ń dùn. Ṣé wàá rí o, láti ìgbà tí mo ti ń dágbe, tí mo ti ń dáfà, ó fìgbà kankan bà mí nú jẹ́, ò dẹ̀ ní bà mí nú jẹ́.
Àmín.
Ṣé ìwọ̀nba díẹ̀ tó wá kókó parí ẹ̀kọ́ yìí, wà á gúnlẹ̀ ayọ̀.
Àmín.
Ọlọ́run bá mi fún yín ṣe àlùbáríkà.
Àmín.
Gbogbo bó ṣe ń gbọ́rọ̀ sí mi lẹ́nu, ó máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu náà.
Àmín.
Ó ṣe gan ni ọkọ mi.
Ẹ̀yin náà máa jẹun ọmọ.
Àmín, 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 ó ṣe ọkọ mi, ó ṣe ọkọ mi.
Tóbi lọ́ba tó mọ̀ pé ò ní níwájú, ò ní lẹ́yìn, ìwọ nìkan ni lọ́wọ́ mi. Mímọ̀ pé kálẹ̀ ò ṣe wà láyé ni, wàá ti máa ṣàbíyamọ. Èmi náà ti ní girama, wàá ti di girama. Gbogbo àwọn ẹgbẹ́ ìtẹ́jọ́ jẹ́ irọ́, gbogbo wọn ló ti wà nílé ọkọ.
Wíṣí àbí ti báwo?
Àbí mi ò understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ sà.
Ẹ ara ọmọ yẹn ti yá.
A rí òòyà dókítà.
Ẹ kàn fún apá rẹ̀ ti yá rẹ̀ ti yá ni. Ẹ bá wa sọ wípé ó máa wà lórí wheelchair náà.
No, ṣé mọ̀ pé à ń treat ẹ ni. Accident yẹn wà tó ṣẹlẹ̀, anybody ò mọ what and what tó ti affected again sin, but now ẹ̀rí pọ̀ ọmọ yẹn ti wà okay, ìrìn ló kù.
Ṣé ìrìn yẹn, ṣé ìyẹn ìrìn yẹn kó tó ní accident yẹn, ṣé kò máa rìn? Ẹ̀yìn tó ní accident ni ò rìn mọ́ náà. Ẹ wá tún tá máa gbá.
Dókítà.
Kò wà ókè. Tó bá wà ókè ẹ̀ ní sọ pé ká fi sórí wíṣíà.
Ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wà lórí wheelchair tí ń ṣe pé bóyá wọ́n paralyze. Again sin, you have been to airport, ẹ̀rọ àwọn àgbàlagbà, ẹ̀rọ lómi tó ti weak tó máa fi sórí wheelchair tó máa fi ti dénú inú plane, kò míì pé ẹni yẹn ti paralyze. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé a máa refer physiotherapist sí yín, wọ́n máa máa fún ní training, wọ́n máa máa massage rẹ̀, with the time á bẹ̀rẹ̀ sí ní rìn.
Ẹ ṣé ọmọ ẹgbẹ́ ọmọ ilé ló wà lórí wheelchair ní
Ẹ jẹ́ ká jọ gbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run ní kẹ́ jẹ́ ká ní belief nínú ẹ̀wọ̀n. Ọmọ yẹn ti ṣe rí gbogbo tẹ̀ ń ṣe yẹn, má ṣe lójú ọmọ yẹn.
Dókítà, kí lẹ̀ ń bá mi sọ? Kí lẹ̀ ń sọ náà?
Ẹ farabalẹ̀, farabalẹ̀, madam, farabalẹ̀.
Ẹ sọ lè fún aláàbẹ̀ sọ lè fún wa jẹta.
Àbí doctor, nǹkan tẹ́ jẹ́ kó yé wa last time tá wá síbí ni pé she's getting better.
Pẹ̀lú gbogbo ẹgbẹ́ owó tá a ti ná.
A ní kẹ́ kò tí ì sí lórí wheelchair, àánú máa bọ́ sórí wheelchair ni.
Kí ni yàtọ̀? Kí ló fà á ní èje?
At least kó lè fi rìn.
My dear,
Physiotherapist.
we have problem.
Níníọlá. Níníọlá. Ẹ́ ọkọ mi, kí ló ń ṣe báyìí? Ẹ́ torí síbẹ̀ ni mo ṣe ní kó gbé ẹ wá síta ń bì báyìí pé kó wá gbatẹ́gùn. Ẹ́ ó wá dúró síbí òun á sunkún. Ó dáńgbà tó ń sunkún báyìí, báwo ló fẹ́ kémi náà máa feel báyìí? Ẹ́ kò dẹ̀ ní sùúrù, ní sùúrù o.
Mummy, èmi Níníọlá mà ní. Mo wá dẹni táwọn àbúrò mi ń gbé káàkiri. Mo wá dẹni tẹ́ pé mo lè dá rìn mọ́. Mummy, ẹ wo mi, mo lè rìn mọ́. Mo lè rìn mọ́.
Má sọ bẹ́ẹ̀, má rọra ẹ̀pìn, wàá rìn, wàá rìn, kò sí tọ́lọ́run ò lè ṣe. Ẹ́ kò sí tọ́lọ́run ò lè ṣe ọkọ mi, ní sùúrù, farabalẹ̀. Ẹ́ farabalẹ̀, wàá rìn lágbára Ọlọ́run. Wàá rìn, ẹ́ ẹkún tó ń sun yìí, ẹkún tó ń sun yìí, kò kí ń help o, ó máa ń dákún wàhálà ni. Ẹ́ wo bójú ẹ ṣe wú, o ò lọ ẹ̀rìn yìí, o ò lọ kankan, o ò túnra ṣe, o wá bọ́ síbi o wá ń sunkún. Bó ṣe ń sunkún yìí, báwo ló fẹ́ kémi gangan máa feel? Ẹ́ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tiẹ̀ sì dẹ́mi ẹ̀ sí. Jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dẹ́mi ẹ̀ sí ni. Má sunkún mọ́ pẹ̀lú ọkọ mi. Pẹ̀lẹ́, má pẹ̀lẹ́, má sára ogun ẹkún. Ẹkún yìí ti pọ̀ jù. Ẹ́ ẹkún yìí ti pọ̀ jù. Ẹkún yìí ti pọ̀ jù. Òun kì í ṣèwọ nìkan ló wà ní gbogbo wa náà la jọ wà pẹ̀lú ẹ. Ẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Alice! Alice! Òun ká mi lóhùn ni. Kí ló ń ṣètò ń jóná? Kò tiẹ̀ jọ nǹkan tó ń jóná tó ń rùn bí sìgá. Ṣé òun ṣe igbó mú oúnjẹ fún mi ni?
Rárá mà, rárá, mi ò sí kọ́kọ́. Àmọ́ daddy ló máa jẹ́ o, tó rán ní pé kí n mú lighter wá fáwọn lẹ́ẹ̀kan.
Dáàdì èwo ni?
Daddy ẹ̀gbọ́n kan yìí.
Àbáyé dáàdì fẹ́ ta ni. Tí dáàdì mu sìgá nu lé mi, wọ́n ní kò mú láìta wá. Kí ló tó yìí kọ́kọ́ sọ fún mi ná? Àbọ̀ wá bá lọ rẹ̀. Wọ́n ní o mú láìta wá. Wọ́n dájọ́ dá kọ́ ní dáàdì ìgbà wèrè ṣá. Nọ́nsẹ̀nsì wo ni? Hello dáàdì. Nǹkan tẹ̀ ń ṣe yìí wrong now. Èmi àti yín ni sá. Ẹ jókòó comfortably. Ẹ mú sìgá dání. Ẹ ń fa with authority. Ta ló fún yín ní orú authority yẹn?
Yes, as mi ò ní láti gba ọjọ́ ọ̀dà lọ́wọ́ anybody. Àbúrò mi ló nílé, it's like pé mi náà ni mo ní, ṣé you understand? Torí gbogbo ìgbà tí ó ń struggle, èmi náà ẹ̀ tiẹ̀ lájọ mọ bó ṣe jẹ́ so.
Ẹ wo bí. Ẹ wo bí, ẹ wo bí. A plan pé èèyàn lè máa mu sìgá. A plan ẹ̀ mọ́ foundation lè. Tẹ bá wọlé yìí dáadáa tó ẹ pa plan pé máa mu sìgá ni. Window kékeré máa wà, á lè fún yín ní cross ventilation. Mo ń try láti sọ fún yín pé kò sáyè sìgá nínú ilé yìí. Ṣé fẹ́ ṣe wá léṣe ni? Ṣé fẹ́ pa wá ni?
Jẹ́ kí n gbọ́ ẹ dáadáa. Problem tó ní pẹ̀lú mi ẹ̀ ṣé torí pé mo jókòó mò ń fà ni àbí ò tiẹ̀ fẹ́ kí n fà rárá ló sọ?
Ẹ sà, mi ò fẹ́ kẹ́ fa sìgá ń bí. Bẹ́ẹ̀ ni.
Mo lè máa wò, mo lè máa ọ̀nà ẹ̀ o. Mo ń mú gbò dáadáa, ṣùgbọ́n máa ti make sure pé oṣù ìta ni mo ti mú. Mo ń hànà ẹ̀ ní ká ní mi ò hànà ẹ̀, kí ló stop mi láti mú? Mi ò dọ́ọ̀jì gbọ́ fún màmí tó fi kú. Gbé lọ́wọ́ ọ̀dọ̀ ọkọ̀ ẹ̀ mọ̀ pé mo mú gbò. Ó kí ni stress ẹ?
Ẹ wo bí. Tọkọ mi bá mọ̀ pé ẹ̀ mú gbó, problem family ti yín nìyẹn. Èmi gẹ́gẹ́ bí ìyàwó àbúrò yín, mò ń pa láṣẹ fún yín wípé kò sí àyè láti máa mú gbàbí fa sìgá nínú ilé wa.
Nínú ilé àbúrò mi, ìyẹn ò kọ́kọ́ possible. Bóyá ló mọ chance mi gan. Ó mọ bí ṣe tó. Ok, sórí nsìn tọkọ ẹ̀ ò sí nílé. Èmi ni mò ń represent as landlord ilé.
Ní ọ̀dọ̀ ta ni?
But tó bá wá sọ pé no, mo agree pẹ̀lú ẹ̀, ṣé kí n fi ara mi hàn ẹ̀ kórìí mi? Mo lè pe ọkọ ẹ̀ sìnsìn máa ní kó lé ẹ. Ó máa lé ẹ, bọ́ mi ìfẹ́ dálé ẹrú. Má dé àmì o. Ṣé you understand? Láyé láyé ẹ. Bóyá òmò mi má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́, ó dà lọ́mọdẹ́gbẹ̀ ọ̀ ẹgbẹ́ òṣèlú ọmọ o. Mo mọ struggle ta ṣe kó tó di pé àbúrò mi make ẹ.
Ẹ wo bí. Ẹ̀yin náà mọ̀ pé mo máa ń pọ́n yín lé. Mo dẹ̀ máa ń respect yín.
Yes.
Torí ká tó sọ̀rọ̀ ń sìn, ẹ mọ̀ bá bábúrò yín ṣe lówó, ṣẹ́yìn lẹ bá gbégbá ajé ni? No, ṣẹ́yìn lẹ gbégbá ajé fún tó fi lówó ni? Ẹ tẹ́ni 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 ló ń sọ bí ìgbà tó yẹ pé èmi àtọkọ mi náà kọ́ la jọ ṣiṣẹ́ owó yìí. Ẹ wo bí, Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fà, ẹ kúrò ní gbogbo premises bí. Bóun yìí kẹ́ sọdá sọ̀hún, gbogbo ibi táwọn gbó wà, ẹ lọ fojú yín kẹ́ fi ṣe rékì. Kẹ́ lọ síbẹ̀ kẹ́ lọ máa fà. Ṣé gẹ́ẹ̀tì nǹkan tí mo sọ?
Pẹ̀lú nǹkan tó sọ yẹn sẹ́yìn. Ṣé o mọ̀ kó ṣe ń sọ for the first time ni? Ẹ̀ tí n bá ti wá fa ilé ìtàn sìn, mi ò ní mú mọ́ mi. Ṣé you understand? Because ó ní iye tí mo gbọ́, ó ní iye stick tí mo gbọ́dọ̀ mú lójúmọ́ kí n tó lè wà okay. Wọ́n recommend ẹ̀ fún mi ni. Látìgbà tí mo ti wà secondary school ni. Oh no no no, mo mú sìgá dàgbà ni bó ṣe ń wò mí. Yes, kò sí anything tí mi ò mú lè mú. But bóyá sọ́sìn tí mo fẹ́ sìn, n bá ti mi lè tán, máa lọ complete drugs mi, máa lọ complete ẹ̀ ń ta.
Tó ẹ ní sọ eléyìí lẹ̀.
Láíláí.
Mo ń dúró ẹ sáré fà tán.
But mi ò rush.
Ah,
Mi ò rush. Wọ́n tún sọ fún mi, wọ́n tún ní kí n má rush. No, doctor ni o. Doctor ní kí n má rush fa sìgá.
màá ti tọ́ wèrè abúrú kí lélẹ̀. Àdáde ẹ ní wá lára o. Ẹ ní wá lára, ẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe sáyé yín, ẹ ní wá lára o.
No, àrífín ti pọ̀ jù báyìí. Àrífín pọ̀ jù láàrin ìgbà tó mọ̀ yẹn. Àrífín pọ̀ jù o. Kí ló ṣẹlẹ̀ sí mi ná? O ò lè kàwé tó mi. Ọkọ ẹ̀wọ̀n kàwé tó mi, ó kàn ní lọ́kì ni. Kí ló ṣẹlẹ̀? Lọ́kàn fún lówó. Ó wá ń sọ̀rọ̀. Ok, èmi lórí mi ò pé. What? Ok, yàrá kan tó tẹ fún mi yẹn, màá máa lọ mú gbó mi at everything bẹ́ẹ̀. So tó bá bí ẹ̀rí kó wá kanlẹ̀, kó wá sọ pé mo ṣe mú gbó àbí sìgá nínú yàrá mi.
How are you?
I'm fine.
Pẹ̀lẹ́.
Thank you for coming over.
I will always be there. Come on.
I trust you.
I dey need láti criticize that ṣe rí ẹ.
Mm, yes, yes.
So that o kàn ní wà bored nílé.
Oh, thank you.
Jẹ́ ká lọ lẹ́ẹ̀kan sí. Let's go again.
Ah, oh, I'm tired.
Let's go again. Don't be tired. Let's just go again. Ah, that's my baby.
Super. Thank you.
Baby. Pẹ̀lẹ́ dẹ̀.
Thank you.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Ṣùgbọ́n pé ìwọ nìkan náà ló lè máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí.
Tí mi ò bá ṣe, ta ló tún fẹ́ ṣe? That is why I'm here.
Thank you. Thank you.
Baby girl.
Tó bá tiẹ̀ ṣe, kò sẹ́ni tó fẹ́ ṣe.
I'm here for you, baby. Tó bá fẹ́ kí n jó fún ẹ gan, màá jó. Baby ò sọ̀rọ̀ mọ́ ni. Kí ló ṣe? Babe. You been moody. Kí ló ṣe? Kí ló ṣe? All of a sudden, you just went moody. Kí ló ṣe? You know I don't like you shedding tears. Talk to me.
Dọ̀tun,
Talk. Ojú mi.
ẹ̀rù ló ń bà mí.
Kí ló bà ẹ́ lẹ́rù?
Wo bí mo ṣe wà. Ṣó ṣì máa fẹ́ mi báyìí?
Come on. Come on. Tí n bá nífẹ̀ẹ́, I won't be here for you. Látìgbà tí incident yìí ti ṣẹlẹ̀, I've been here for you. Ṣebí náà ni mo ń tiẹ̀ káàkiri dájọ́ ń ṣeré ní compound. If I will not be there for you, I won't be here now. Come on, ṣé tó yẹ ló ṣe wá ń sunkún? You don't need it. You are mine. Would you mean that? You are mine. And I'm yours. I'm not going anywhere.
Can you promise me
That what?
that you will never leave me?
Baby, let me use this time to promise you that I'm not going anywhere. I or Adedotun kò ní fi ẹ́ lẹ̀ lọ́jọ́ kan. I will always be there for you. Till death do us part. Till eternity. I'm here to stay forever, to make you happy always. Come on, baby. Don't give me that tears.
Are you sure?
I am very sure. Come on, my pretty.
You know I love you so much.
And I do too. I love you also.
You know I can't do anything without you.
I know.
I love you, baby.
Same here. Come on.
Tóbi lọ́ba.
Mami.
Ọlọ́run á bá mi fi ṣe iṣẹ́.
Àmín.
Agbára Ọlọ́run á gúnlẹ̀ ayọ̀.
Àmín.
Ṣùgbọ́n
Ṣùgbọ́n kí ni?
nínú gbogbo tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ìyá tí ò sápá.
Mami, mo ṣáà mọ bí lè ṣe wà. Mo mọ̀ pé à manage ni, máa manage ara mi. Èyí tẹ́ fún mi yẹn náà máa mọ bí máa ṣe lò.
Ẹ̀rù ló ń bà mí. Mo mọ̀ pé obìnrin ni ẹ́.
Màámi, má jẹ́ kí ewu kọ̀ọ̀kan bá yín. Ẹ wo mi rí nǹkan ẹ̀ mi dẹ̀ kí n ṣe jura mi lọ. Mo máa mọ bí máa ṣe manage owó tẹ fún mi.
Mo yóò kúkú mọ̀ pé èmi náà mọ̀ pé ò kí ń rìnrìn kùnrin. Èmi náà dẹ̀ mọ̀ pé ò kí ń ṣe ju rẹ̀ lọ, bọ̀tà sóbìnrin.
Ó mọ̀, àmú mi kégbékégbé. Ṣé ìkọ́ tí mi ṣe láti kékeré mi tẹ́ ẹ̀ fi kọ́ mi? Ṣé ìgbà tí mo wá dàgbà yìí máa ní pé mo fẹ́ máa ṣe?
Gbogbo ẹ̀ náà ló yé mi, but mo tún ní láti fẹnu sí pé obìnrin ni ẹ́. Òun náà mọ̀ pé obìnrin ni ẹ́. O lè máa rí káwọn èèyàn máa wọlé, máa wọlé, máa wọlé yìí sí kó máa wọlé lójú.
Màámi, fọkàn rẹ̀ balẹ̀. Ẹ ṣáà mọ ohun tẹ̀bí. Ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń promise yín pé mi ì ní dójú tì yín. Mo máa mú inú yín dùn.
Kò ṣe é ṣe gan ni ọkọ.
Ẹ take care, ṣẹ gbọ́. Ẹ fàdúrà sí mi.
Ọlọ́run àtọwọ́ pẹ̀lú ẹ pẹ̀lẹ́.
Dàbọ̀.
Ṣé ó dáa?
Máa miss yín.
Grandma, grandma, ẹ tún ronú torí Ọlọ́run. Ẹ ronú, omi rèé lójú yín. Ṣebí picture lélẹ̀ tẹ́ ń wo ìtorí Ọlọ́run, ẹ? Grandma, gbogbo ìrònú tẹ́ ń ro kò dá fún àlàáfíà yín rárá. Ẹ torí kí wọ́n bá dánìkan jókòó máa ronú náà lọ ṣe ní kẹ́ máa bọ̀ lọ́dọ̀ wa. Ẹ tún jókòó síbẹ̀ ẹ ronú, ẹ wo picture, ẹ tún sunkún. Ẹ grandma, ó yẹ nìṣó nílé kẹ́ wá lọ jẹun.
Má jẹ́ níta.
Ẹ nìṣó ọ̀sàlẹ̀ ẹ grandma, ó yẹ nìṣó. Mi ò lè gbà kẹ́ dá jókòó sí ibà, ẹ nìṣó nílé, ẹ nìṣó, ẹ jọ̀ọ́, ẹ nìṣó, ẹ nìṣó. Wọ́n á ronú mọ́, kò dá fún àlàáfíà yín rárá. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Má jẹ́ ronú mọ́, ìṣàn kí ló ń ṣe gbọ́. Ẹ jọ̀ọ́, ojú yín la tún wò báyìí. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Dáadáa la wà. Ìwọ náà ńkọ́? Kò sí problem kankan yàtọ̀ sí títọ́ iye ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n mọ̀ pé wọn náà ló sọ pé wọ́n ní problem ìgbà kan àwo kan ká accommodate wọn. Wọn ò ní problem tẹ́lẹ̀ o, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní problem ní báyìí because wọ́n múlẹ̀ ayé wọ́n mú gbóná fún mi. Imagine kí uncle máa fa sìgá nínú compound. Nígbà tí mo lọ bá wọn, tí mo lọ bèèrè lọ́wọ́ wọn pé kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀, wọ́n tún sọ fún mi pé o wà àwí ẹ̀ pa àwọn fagbó. Ẹ̀ mo mọ nǹkan tó yẹ kí n sọ fún wọn o. Nǹkan tèmi dẹ̀ máa ń sọ nípa ọ̀rọ̀ family rẹ̀, èmi àti ẹ̀ ti jọ sọ pé tí any family member bá wá kí èmi àbí wọ, ó pẹ́ jù ọjọ́ 2 kan máa lọ. Òun ni uncle dúró pa sọ́dọ̀ wa yìí ń sìn tó ń fi tiwọn ní mí lára. Ìwọ náà dẹ̀ mọ̀ pé mi ò like smell sìgá rárá, tó tiẹ̀ ṣe gbọ́, tó ṣe gbọ́ àgbàlagbà. Kí n má sọ̀rọ̀ sí wọn. Èmi ti sọ̀kan sí wọn, mi ò ní sọ ọmọ ṣá. Ìwọ ni kó bá mi pè wọ́n, kó bá mi bẹ̀ wọ́n, kó jọ nítorí Ọlọ́run, kó má ní mí lára. Mo ti gbọ́, mi ò bínú. Ah, okay. Ẹ̀wọ́ tó ló máa ṣe yẹn ń kọ́, mi ò tí ì rí. All right, Mama, I expect. I love you so much, Mom.
Ṣé mo Kẹ́mi ò ní anything láti ronú pa ìṣá? Because mo ní Gbémisọ́lá, mo ní Kẹ́misọ́lá, so mi ò ní anything láti rò.
Sister mi, ẹ fún ní ṣàkílẹ̀ tí ẹ fẹ́ máa rò níbi tí èmi wà, èmi máa tí ẹ wo máa fẹ́ disturb yín pa ẹ nígbà tí rẹ anything.
But you guys, ẹ dúró ná, ẹ dúró ná. Ṣé mo pé ẹ lè understand nǹkan kan?
Understand what again? Èmi wà níbí fún yín, àwọn wà níbí fún yín, mummy àti daddy wà níbí fún yín, bọ́dà Dọ̀tún kó tún wà fún yín. Kí ló tún kù fún yín? Kí la tún fẹ́ máa understand?
Help me tell her o.
Ẹ wo, ẹ jẹ́ rọra, ẹ rọra o, ẹ rọra.
Kò ṣe nǹkan tí mo ń sọ nìyẹn.
Kí lẹ wá ń sọ?
Ó ní nǹkan tí mo máa miss. I'll miss driving.
Kí wá ní?
Mo ò ní lè wa ara mi mọ́. Ah, mo máa miss driving.
Ṣé tán sìn? Ṣe ni pé ńgbà yẹn sì tí mo fẹ́ lọ kọ́ driving, mummy àti daddy ní pé ẹ kì í ní sùúrù, kì í ní sùúrù, tó bá yá máa kọ́. Ṣé tó pé mo ti kọ́ driving ni, ṣé mo ti ní máa wà yín káàkiri báyẹn sí?
Wàláì.
Ṣé máa miss driving ni?
Mo kò tí ẹ ní ìdí pé ń pull long matter. Èmi personally máa lọ kọ́ driving, màá lè máa gbé yín kákàkiri.
Yes o, èmi gan máa kọ́, àjọ máa gbé yín.
So ẹ má worry, ẹ ti gbọ́.
Ó better kẹ́ tètè kọ́.
Àjọ máa wà yín káàkiri, ẹ lè
Ẹ
Ó better kẹ́
miss
má worry
tètè kọ́.
anything níbi tá a wà.
sister mi, ẹ má worry.
Mo tiẹ̀ jẹ́rìí yín.
Daddy Níní, ọ̀rọ̀ Níní ni mo fẹ́ ká sọ. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti come around nsìn.
Olúwa ṣe.
Ó wù mí ká gba driver fún. Torí pé mo fẹ́ gba driver fún, Òun náà ni mi ṣe ní pé káwọn àbúrò ẹ̀ kọ́ driving for now. Because tán bá kọ́ driving ṣe mọ̀, ẹ̀gbọ́n àtàbúrò kan jọ máa lọ káàkiri, kan jọ máa ṣe. Àwọn àbúrò ẹ̀ lè bínú sí pé àwọn ò wá, àwọn ò ṣe, àwọn ò mọ̀. Tó bá sọ̀rọ̀ tó bá bíra wọn nú. But tó bá jẹ́ pé ẹni tá a máa sanwó fún iṣẹ́ wọn kò ní ṣe gbogbo rádaràda bẹ́ẹ̀
That is true.
yẹn. So ìyẹn ni mo mọ̀ pé ká mú gbọ́. Because kò wù mí kó kàn wá nulẹ̀, kó máa wá ṣe irun fún, kó máa wá ṣe ìkànnà fún, kó máa ó wù mí kó nǹkan kan fúnra rẹ̀ kó ní life. You understand what I'm saying?
Yeah, sórí wọ́n ṣe o. Èmi gan ti ń rò ó. Nítorí nǹkan tó ṣẹlẹ̀ sí Níní, in fact, nǹkan tó bà mí nínú jẹ́ gan ni. Because kò ṣáà lè wà lórí wheelchair nínú ilé ńbí 24/7.
Bẹ́ẹ̀ni,
Ó máa sú, life máa wà bored fún. So èmi gan ti ń rò wípé a máa need something like that, ká wá driver fún tó máa máa gbé káàkiri, at least kó lè feel happy in her own way. So it's a good idea. It's a good idea. But the problem ni pé ó mọ̀, driver tí a bá máa gbà náà, èèyàn láti wà careful.
bẹ́ẹ̀ni.
A láti wà very very careful. Ìwọ púpọ̀ náà wọn driver yìí, ṣàṣàánú wọn ni òun fa nǹkan kan ságbárí. Ṣàṣàánú wọn ni òun fa nǹkan kan. Mi ò dẹ̀ ní fẹ́ kí èèyàn kan wá gbé ọmọ mi kó lọ forí ẹ̀ sọ̀pẹ̀ àbí kó fi sọgi.
Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀.
So angle yẹn à ń láti wò dáadáa, ká wo irú ilé tó ti wá, ká wo bó ṣe wà responsible sí, bóyá ó dẹ̀ wà God fearing. Ọmọ dájẹ́ tó lápá tó lẹ́sẹ̀, tó bá gbé gbági tó gbé gbá kòtò, á lè gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀ àbí kó bọ́lẹ̀. Sẹ́ni tí ò lè dá dúró àbí tí ò lè dá jókòó àbí yìí. So ìgbà yẹn lèmi fẹ́ kó wo dáadáa o.
Ẹ wo, Ọlọ́run nìkan ló lè ṣàánú wa lérí àyè. You understand what I'm saying? Because èyí tó jẹ́ tó súnmọ́ yàn gan, tó jẹ́ èyí tó súnmọ́ yàn pẹ̀típẹ̀tí bí iṣan ọrùn, èèyàn mọrúwà burúkú tó máa wà lọ́kàn ẹ̀.
Yeah, I know, I know, I know.
You get what I'm saying now? So àdúrà la máa fi tì í. Ọlọ́run ní jẹ́ ká bó lórí burúkú dòwò pọ̀.
Àmín, àmín, àmín.
Mi nǹkan fẹ́ kó kàn máa dún dájókòó sínú ilé, ká máa pèèyàn fún kán wá bá ṣe irun, ká máa pèèyàn fún kán wá bá gẹrun.
I understand, I understand, I understand,
Ó wù mí kó máa jáde. Kó náà máa jáde kó ní life.
I understand. Ọlọ́run á gba ògo.
Àmín Jésù, àmín.
Mr. Kọ́lá,
Yes, sir.
ṣé o ṣì ní valid driver's license?
Bẹ́ẹ̀ni sir, mo sì renew ẹ̀ gan ni.
O ṣẹ̀ renew ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni sir.
Ok. Ẹ irú cigarette wo ló ń fà náà?
Ha! Mi ò kí ń mu sìgá sir.
Ẹ́ ó ń mu sìgá?
Bẹ́ẹ̀ni sir.
Irú ọtí wo ló máa ń mu?
Ha! Mi ò kí ń mọtí o. Lẹ́yìn omi nìkan mà.
Jẹ̀dí ńkọ́?
Not at all sir.
Ó dáa, that's good. Ṣé o lẹ́sìn?
Bẹ́ẹ̀ni sir, mo lẹ́sìn onígbàgbọ́ ni.
Ah, ìyẹn dà.
Nǹkan méjì la fẹ́ látọ̀dọ̀ driver wa. Careful driving and the second one is ẹni tí, because ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, orí wheelchair ló wà. So à ń wá driver tó rí ẹ pé dáadáa, tó yẹ pé ó máa wa ọmọ wa níwà àlàáfíà, tí ò ní kọlu bí kọlọ̀pẹ̀, tó máa wà very very careful. So irú driver bẹ́ẹ̀ là ń wá.
Kò sí wàhálà daddy, mummy náà ti ṣàlàyé. Mi ò dẹ̀ kí n wá, tí n bá wa mọ́tò mi ò kí ń sáré, jẹ́jẹ́ máa ń drive.
Sórí as long as tó bá ń ṣe léyìí, ẹ wàá gbádùn family wa dáadáa. Àti pé iye tí mọ́mì bẹ́ẹ̀ sọ lórí salary,
Salary.
tóṣù bá ṣe ń pé láti máa kó lé ẹ lọ́wọ́. Tó bá dẹ̀ wọ ọmọ tá à ń sọ dáadáa yìí, nítorí pé àbùjẹbùdànù lòun náà, wàá gbádùn ẹ̀,
Bùjẹ́bùdà lọ́wọ́ mi o. Bùjẹ́bùdà mo tún wà gbádùn dáadáa.
wàá gbádùn ẹ̀. Tó bá dẹ̀ mú ròyìn ayọ̀ wá fún mi náà, ẹ̀ yàtọ̀ sí salary ẹ̀, èmi náà máa ọwọ́ mi, màá máa gbà sápò ẹ̀.
Okay sir.
Sórí, in a nutshell, nǹkan tí daddy try láti sọ fún ẹ pé kò ṣọmọ gidi. Àti ẹni tó fẹ́ bá ṣiṣẹ́, àti daddy, àtèmi, bùjẹ́bùdànù ní gbogbo wa.
Kò dẹ̀ sẹ́ni tó ń bá wa ṣiṣẹ́ tí kì í enjoy wa. Ṣó ti yẹ? So fara ẹ balẹ̀, ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò, kó dẹ̀ ṣe dáadáa, kó fi tó kù lẹ̀ fọlọ́run.
Ẹ ṣé mà, kò sí wàhálà mà, inú àtọmọlúwàbí mi.
God bless you, my dear.
Ẹ ló máa mi. Ẹ wò, ẹ máa bá mi dúpẹ́ o. Ṣé làwọn ọ̀gá kan ń tọ́jú mi bí fáwọn náà bí mi? Ẹ wò, in fact, èmi go expect ẹ̀. Wọ́n tọ́jú mi wàláhì, ẹ fọkàn balẹ̀ o, kò sí wàhálà. Mo kàn sáré jáde wá ní mi ò rí lè ráàyè.
Drop it.
Ẹ jẹ́ pé padà.
Drop it.
Má pè é padà màmí.
Ah! Kàn ṣe ẹ ní. Mo rò pé ó lálàáfíà. Ó kàn dẹ̀ wọlé bẹ́ẹ̀. Ó dẹ̀ rò pé ó kàn dẹ̀ lè wọnú kọ́ńpáǹdì. Kó dẹ̀ máa ṣiṣẹ́ lọ láì jùbà. Ìwà máa hàn. Ìjọ ò ló dérí tó wá kí mi ń bẹ̀ ẹ́? Tọjọ́ orí ni. Àbí ká fi seniority ká fi wò. Ọjọ́ wo ló dé ná? Mi tiẹ̀ lè pè lọ́mọṣẹ́ torí irú wọ̀ yìí bó tiẹ̀ ṣe ń bí mi inú lásán náà tó o tiẹ̀ ń wò mí tó o wà súnmọ́ mi kó o kí mi dáadáa yẹn o ò ní pẹ́ lọ bí. Wàwá máa wá hàn èmi á máa ṣí géètì fún wọn bó ṣe rí tọ́rọ́ tọ́ yìí. Ṣé òun fi fóòmù sí ìdíwọ́ ọ̀gá ni?
Ẹ má bínú.
Àbí báwo ló ṣe ń jọ máì tí bẹ̀ mí o. Ó ti mọ̀ pọ̀rọ̀ tí mò ń sọ make sense.
Bí n bẹ̀ yín.
Báwo ló ṣe tí ó bá jẹ́ pé mọ́tò gọ̀ ṣé kí irú ẹ̀ wà mọ́tò?
Ẹ má bínú. Mo mọ̀ pé mo jẹ̀bi.
Kílẹ̀ bí ẹ tó jẹ?
Ẹ̀bi tí mo jẹ́ ni pé ó yẹ kí n wá bá yín pé ah bàbá o, ẹ̀yin mo bá ń bí o.
Ta ni bàbá?
Ah ẹ ta bá bá lábà ni bàbá.
Ẹ̀hẹ́n, ó ṣe sọ̀rọ̀ ní, ṣe sọ̀rọ̀ ní. Ó ṣe sọ̀rọ̀ ní kílẹ̀ bí ẹ kejì
Ni pé ó yẹ kí n wá bá yín pé ah kí n lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọlúwàbí tó yẹ kí n ṣe.
tó yẹ kó o ṣe. Ó ṣe nílàkàyè bọ̀ ní àwọn nǹkan tó yẹ kó o máa béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Àkọ́kọ́ o ti mọ̀ kí bàbá ní mí, ṣẹ̀ṣẹ̀ bẹ̀ mí báyìí, orí ẹ pé mo ṣẹ̀ṣẹ̀ gbẹ̀bẹ̀ báyìí ni.
Bẹ́ẹ̀ ni, ẹ má bínú sà.
Ẹ̀kejì, ó wá ní pé ó yẹ kó o béèrè ẹ̀tọ́ tó o béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀tọ́ rèé, téèyàn bá ń bọ̀ bí jọ ó rò pọ̀n kọ́ lè dédé gbà ẹ̀ síbi tí ò bá jẹ́ pé irú mọ́ ti wá nínú ẹ̀. Ìwọ lọ kó jáde rí kó ra búrẹ́dì bọ̀, ó lọ́mọ ńlé, ó lẹ̀bi lé, kó tó ní pé kó oríṣẹ́ síbi, ó ra nǹkan lọ lé. Ẹ́ orí ẹ bàjẹ́, kò sọmọ wẹrẹ́ ń bí, kò sí bàbá wẹrẹ́ ń bí náà.
Kò sọ́mọ wẹrẹ́ ń bí bàbá.
Àbàbà kọ́ ló pè mí sìn nígbà tó fẹ́ kí mi, ó wà lè lọ kó kàn tí ẹ̀ páàkì ìgbà tó jọ̀gà bọ́lẹ̀ kó dẹ̀ wọ̀ síbì kan tó ti ń ra búrẹ́dì, kó dẹ̀ ra búrẹ́dì ń bẹ̀.
Àgbàlagbà oúnjẹ búrẹ́dì fúláwà ni kò bá ẹ̀tì yín mu.
Ṣé o máa ṣe báyìí? Ta ló wò?
Mo wá àwọn ọ̀gá ni.
Ṣé o máa ń ṣe é?
Wọ́n ní tẹ́wọ̀n bá mọtí kó má wakọ̀.
Bọ̀ tó o bá wọkọ̀ kọ́, èwo ló wá ń ṣe ń bẹ̀?
Tó bá wọkọ̀ kó má mọtí.
Ìgbà tó o wọkọ̀, o máa ń mutí.
Ẹ má jẹ́ fi gbogbo ẹni sọ̀rọ̀.
Ṣé o máa ń mú?
Mo máa mú mi
Ṣé o máa ń mọtí?
lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Very good. Recorded. Recorded. Mo ti record ohun ẹ sílẹ̀. Gbogbo ohun tá a jọ sọ báyìí wà ní conversation.
Wọn ló ní bá ti ń jẹun.
Bẹ́ẹ̀ni, ìyẹn kọ́ ara nǹkan tí màá fi mú ẹ nìyẹn. Ọmọ Kẹ́mi gbọ́dọ̀, ó gbọ́dọ̀ kó sí mi lọ́wọ́, ó ti kó sí mi lọ́wọ́ rẹ̀ dìbà yìí. Tó bá bí ẹ̀ dà, tí wọ́n bá wá jáde, ìwọ má ra búrẹ́dì bọ̀, ìwọ má ra àwọn nǹkan tẹ́nu ń jẹ bọ̀. Tó bá bí ẹ kó o má ra gàrí, kó o má ra èlùbọ́, kó o má ra bọ̀, kó wá gbé fún mi bẹ́ẹ̀ yẹn. Wà á rí bàbá ńlá àrùn wò. Mo ti rìkọ́ọ̀dù ohun ẹ, o sọ pé o máa ń mú tí ọ̀gá òde ń fẹ́ nìlọ wò. Ṣé ẹnu mi rùn? Ọ̀gá òun fẹ́ ni tó bá mú tí ni mo dẹ̀ ti rìkọ́ọ̀dù ohun ẹ síbí wípé ló máa ń mọtí.
Ẹ fọkànbalẹ̀, mo ti ṣèlérí. Tí n bá ti jáde lọ́la, á tó mí.
Mo ti ṣèlérí.
Mo ti ṣèlérí fún yín.
Ọmọ bo ni ẹ? Mo ti ṣèlérí.
Ẹ gbàgbé ibi tí mo ti wá bàbá.
Èmi ló jájúmọ́. Kémi gbàgbé mi tó tó wá. Èmi ni mo ti ṣèlérí.
Wọn bí ya mi dà.
Ọmọ bo ni mo, ọmọ bo ni ẹ?
Mi bá yín ẹjọ́, ẹ má bínú. Tí bá ti ń bọ̀ lọ́la,
Ó lára, òun fi singlet gbéra.
ẹ má wọrí, tí bá ti ń bọ̀ lọ́la, tí mo bá jáde lọ́la, tí mo ti ń bọ̀ wálé padà.
Tó bá wá gbé wọn lọ, jẹ́ sọ̀rọ̀ wèrè, tó bá wá gbé wọn lọ sí Jọ́ọ̀sì níbi òtútù nǹkan, ṣé ò ní kúkú òró?
Gbogbo nǹkan pátá.
Tó bá bọ̀ lọ́la irú singlet kó ra bọ̀, tó bá ra bọ̀ tí ẹ bẹ́ẹ̀ mi ìfẹ́ rí ẹ kó wọ singlet mọ́ nínú ilé yìí.
Mo gbọ́ sáà.
Àbórí wọ̀rọ̀, àbórí wómi, mo ń wọ singlet, mo ń wọ singlet.
Mo ti gbọ́ sà. Mo ti gbọ́ sà.
No seniority in this house, are you telling me that?
Ẹ má bínú sà.
Sorry.
Ẹ má gbàgbé àdéhùn. Ẹ má ẹ̀kọ́ gàgbọ́ pé mo mọ tí o.
Ah, six.
Mo lọ lu dáàbò mo kó six wá. Ìwọ ló mọ̀.
Ẹ kú jókòó mọ́ mi.
Ee, ìyá mi, o ṣé.
Àǹtí Níní. Ẹ kú jókòó.
Pẹ̀lẹ́. Wo, ṣorí rice tó ń sè, mi ò ní fẹ́ kí rice yẹn fọ́ pọ̀ o.
Ní fọ́pọ̀.
Ẹ̀hẹ̀, kó o dà á ni sódà kó lè dà wó.
Bí n bá wá ṣètàn, sí èsè torí orí tábìlì jẹun àbí mo gbẹ̀bọ̀n àyìn.
Níní, ń gbọ́, èwo ló fi ọ?
Má. Ẹ bí a kò gbé wá síta síta ṣe wá ń ta tá à ń gbatẹ́gùn.
Ẹ òkè tó bá ṣe lọ́kọ̀ gbé wá síbí.
Ọ̀dà, ẹ kú fàájì.
Ẹ ṣé, all right then.
Ọmọ yìí ọ̀nà ló mọ̀ gbàtẹ́gùn yẹn máa kúrò lẹ́nu.
Ó jẹ́ sílẹ̀, original ọmọ oko mà lòún tiẹ̀. Ó yẹ kí wá six méjì six méjì wọlé wọlé wọlé. Kí ló ṣe ẹ́ tó ń ṣe slow?
Mummy, ọ̀rọ̀ Dọ̀tun ni. He has not been picking my calls láti bí 5 days ago. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò dẹ̀ tún return calls mi.
Wo, jẹ́ má gbọ́rọ̀ ọkùnrin léyà. Ọ̀rọ̀ ọkùnrin ò máa ṣe gbé léyà. Ibi báyìí ni ẹ̀ máa ń gbọ́rọ̀ ọkùnrin sí. Tó bá ti ṣe mọ̀nàmọ́ná, àá yẹ báyìí. Ah, ó jẹ́ take it easy. The only thing tó yẹ kó máa ṣe ń sìn ni kó máa múnú ara ẹ̀ dùn, kó máa wà happy all the time. Kó dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní tó ṣe ẹ́ yìí, èyí tó ṣe àwọn èèyàn tó ń gbabẹ̀ kú, kò tó èyí tó ṣe ẹ́ yìí. But God gave you life, you are still living. Ó yẹ kó máa dúpẹ́ fọ́lọ́run ni. Ah, well, my dear, fi ọkùnrin lẹ̀ o, kó dẹ̀ enjoy life ẹ. Àìmọye tó wà ní orí wheelchair tó wà yìí tó ń ṣe dáadáa, tó ń rọ́kọ̀, tó wọ́n pọ̀ lórí Facebook, wọ́n pọ̀ lórí Instagram. Wo, má rọra ẹ pin o, má rọra ẹ pin rárá, kó cheer up. What's the ball? Mi nífẹ̀ẹ́ sí.
But Dọ̀tun promise me now, kò yẹ kó ṣe báyìí fún mi.
Ìgbà tí Dọ̀tun wá promise ẹ tó tún wá yọ pé òun ò ṣe mọ́ kọ́ ṣá máa lọ bẹ́ẹ̀ ni. Wo, forget about Dọ̀tun. Jẹ́ kí Dọ̀tun wà láàyè ẹ̀, kí ìwọ náà wà láàyè ẹ̀. Ṣé o ti gbọ́? Health ẹ ló matter sí mi, kí ìwọ náà dẹ̀ make ara ẹ happy. Kó look good, kó look fine, kó look sexy. Cheer up, baby, cheer up, cheer up, cheer up. O ní ìdí ẹ̀, o ní ìdí ẹ̀ ọkùnrin. O ní ìdí ẹ̀ máa. Jẹ́ máa play nǹkan tá à ń play lọ. Cheer up, cheer up, cheer up, cheer up. Tí Dọ̀tun ò bá wá, ẹlòmíì máa wá, kò sí big deal. Ah, 6-3. Hey! 6-3.
Hello, Brother Dọ̀tun. Ẹ kújọ́ mẹ́ta. Ṣé wàá pa?
Ọjọ́ kan pẹ̀lú báwo lẹ́fíìtì?
Kí ló dé tá a rí yín láti jọ́ ẹ̀ náà?
Mo busy díẹ̀ ni, iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi gan presently.
But sister mi sọ fún mi pé àwọn tí ń pè yín láti jọ́ ẹ̀, ẹ ẹ̀ gbé call àwọn, ẹ ẹ̀ dẹ̀ tún return call.
Well, fi òun lẹ̀ ń tiẹ̀, má darẹ̀ láàmú. Tí n bá ti ráyè, máa pè é. Mo ti sọ fún tẹ́lẹ̀ pé máa pè é. Má darẹ̀ láàmú àtọ̀ onídẹ̀. Máa pè é tí n bá ti wà less busy a little bit, ó yẹ.
Okay now, kò sí problem, ẹ mọ nǹkan, ẹ kò jọ nítorí Ọlọ́run, ẹ try kẹ́ yọjú sí wọn, ẹ jọ, she is not herself at all. Inú wọn ò dùn, bóyá tó bá tiẹ̀ rí yín, bóyá wọ́n á tiẹ̀ tún share of there, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ jọ, ẹ try kẹ́ yọjú sí wọn, ṣe ti gbọ́?
Má worry. Èmi mo lọ kó má worry. Máa wá yọjú sí i. Huh? It's okay. Yeah, o ṣé. O ṣé gan.
Okay, kò sí problem, ẹ ṣé gan sir, ó dàbọ̀ sir, ẹ take care. Yeah.
Ẹ dúró náà. Nínú ẹ̀yin méjèèjì àti Níní, ta ló dàgbà jù nínú yín? Ẹ kí wá lóde tẹ̀ ẹ̀ dá sí tí ó kàn yín? Pàápàá jùlọ ìwọ, kí ló tó dá sí tí ó kàn yín? Ẹ tẹ́ ẹ fi ẹ̀gbọ́n yín ṣe yẹ̀yẹ́, ẹ wá lọ dá sí relationship orí relationship. Àbí ẹ̀yin náà ti ní boyfriend ni?
Ó tí mà àti ní boyfriend.
Kí ló ń kó, kí ló kún ẹ̀ sí pẹ̀lú tó dá sí? Kó kún ẹ̀ náà. Tó bá tiẹ̀ máa dá sí, wàá dá sí dáadáa. Ó wá lọ ń ba ọmọ ọlọ́mọ nú jẹ́. Ẹ wá ń ṣe rádaràda. Tọ́lọ́wọ́ ò ní jẹ́ kẹ́ ṣe rádaràda.
Mummy, kò ń ṣe pé à ń dá sí relationship wọn bẹ́ẹ̀ yẹn náà. But inú àǹtí mi ò dùn. Látìgbà tí bọ̀dà Dọ̀tun ti ṣe bọ́yẹ ń ṣe, inú wọn ò dùn. Òun la ṣe ní ká pàkíyèsí yín sí.
Tínú ẹ̀ ò bá dùn, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ múnú ẹ̀ dùn. Ó yẹ kẹ́ ẹ máa sọ àwọn ọ̀rọ̀ kùgbákùngbé fún. Ọ̀rọ̀ tó bá máa múnú ẹ̀ dùn, tó máa cheer ẹ̀ up ló yẹ kẹ́ ẹ máa bá sọ. Ẹ́ èmi ò nífẹ̀ẹ́ sí o, mi ò nífẹ̀ẹ́ sí rárá rárá.
Ajá.
Bóyá ẹ dìde, ẹ dìde kẹ́ wọlé lọ, mo fẹ́ bá daddy mi sọ̀rọ̀.
Ah, kí ló dé tó ń lọ ọmọ fún mi?
Àjọ ní sitting room ní ìjẹ́ kán jókòó wọn. Ẹ̀yin náà lọ. Ẹ̀yin lọ. Ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ jáde gbẹ́sẹ̀ lẹ́ẹ̀kẹ́ pa ah irú nọ́ọ̀sẹ̀ yẹn pàpò pàpò ah.
Mi ò sọ pé mi àti wọn kọ́ la jọ ní pálọ̀. Àmọ́ ibi tó bá wẹ̀ fúfú lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí. Ibi tó bá wọlé wẹ̀ ní rọ́ ní lọ. Èmi mo lọ́kọ́ mi, ibi tó bá dẹ̀ tí mo sì lè mọ́kọ́ mi sọ.
Ẹ wọn ò bẹ argue yẹn, but sitting room fún gbogbo mọ̀lẹ́bí ni. Tó bá mọ̀ ipò fẹ́ rí mi, wàá ti rí mi nínú yàrá náà.
Ẹ wò ó.
Àsìkò kéékèèké tí fi ń rán àwọn ọmọdé ta fi ń fara rora wa ló tún ní kán dìde wọlé.
Kó excuse mi, ẹ̀yin lẹ́mọ̀. Ẹ wò ó, ṣe rí, ọ̀rọ̀ mi ni mo fẹ́ bá yín sọ.
Níní.
Mò ń play ludo pẹ̀lú ẹ̀ta ló ń bá mi sọ̀rọ̀ Dọ̀tun. Ó dẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn ṣe mọ̀, mo rí pé ọ̀rọ̀ yẹn dùn, ó dẹ̀ sọ látọkàn. Mo gbé kúrò lára ẹ̀ ni o, mo ní láti gbé kúrò lára ẹ̀ ni. But ṣe mọ̀ gẹ́gẹ́ bí abiyamọ, mo understand nǹkan tó ń sọ. Ọ̀rọ̀ yẹn dẹ̀ fún mi ní concern kan because ọ̀rọ̀ yẹn ń dùn. Ó ń dùn.
Ó di dandan kó dùn. But kí ló dé tọmọ ọkùnrin yẹn ṣe bẹ́ẹ̀?
Ah, mi ò understand o. Mi ò understand, ọ̀rẹ́ ò yé mi rárá rárá.
Ọ̀gá,
Bí kọ́kọ́ ò ní ṣe Dọ̀tun, bí kọ́kọ́ ò ní ṣe Níní.
àmín, àmín,
Ojú Dọ̀tun ni Níní náà máa fi lọ́kọ àlàáfíà. Tá lọ́kọ ìfọ̀kànbalẹ̀.
lágbára Ọlọ́run, àmín.
Torí pé nǹkan ṣe ọmọ mi pẹ́rẹ́, ó wá sá lọ. Ní Dọ̀tun tó máa ń wá bíbá tájọ́ máa jẹ́, tájọ́ máa mú, tájọ́ máa ṣe fàájì. Ah, ó jọ mí lójú o.
My dear, a kàn sọ bẹ́ẹ̀ yẹn ni o. Jẹ́ ká fira wa sí position tọmọdé yìí wà. Tó bá jẹ́ pé àwa la bí tó wá gbé ẹni tó wà lórí wheelchair wá bá wa lé, inú wa náà ní dùn. Àdúrà la máa máa gbà fún nínú ọlá. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, ọkọ tó máa bá kalẹ̀, Ọlọ́run á tarí ẹ̀ sí.
Àmì ọkọ gidi, ọkọ alálùbáríkà, ọkọ tó máa bá kalẹ̀, tọ́jọ́ máa mọwọ́ ara wọn, tọ́jọ́ máa ṣe dáadáa níwájú ara wọn.
Ọkọ tó máa àmín, àmín,
Òun lọ́lọ́run máa pèsè fún ọmọ tèmi náà.
àmín, àmín, àmín.
So fọkàn ara ẹ̀ balẹ̀.
Àmì kódà.
Why are you staring at me like that?
Baby, do you know you are the most beautiful lady in the world?
Oh, wow. You can say that again.
I can't take my eyes off you.
You can't.
I can't.
Mo blush.
I'm madly in love with you.
I love you too. And you are the most handsome guy on this planet.
Hmm. Really?
Yes, now.
Goodness.
Ṣùgbọ́n kí mummy àti daddy wà ní?
Kí wá nìyẹn ní ṣe? How many months ló kù fún wa láti introduction and then for us to do proper wedding? Tinubu bá dẹ̀ bí mi, máa ṣe nǹkan tó brutal.
Ah, ah. Bí kíni?
Mo ń béèrè pé bí kí ni?
No.
Màá dìde bí báyìí, màá lọ sókè, màá mú dájú àti mọ́mí, màá lé wọn jáde, màá wọ́ ẹ wọlé, màá ṣe kinní ẹ̀ fún ẹ.
You're not serious.
Baby,
Oh, serious at all.
it's the love I have for you. Ó mọ ohun tó máa ṣe fún ẹsẹ̀.
Kí ni?
Dìde.
Kí ló tún ṣẹlẹ̀?
Gbéra sọ, gbéra sọ, gbéra. Ọba ń pè ẹ́. Wá jókòó sẹ́sẹ̀ ọba. Wá jókòó sẹ́sẹ̀ ọba.
Dọ̀tun wàhálà ẹ̀ pọ̀.
Kí ló ṣe súnmọ́ ọba?
Ọba dà. Ó dá olórí dé o.
Oh my baby. That's my baby. Let's go. So sure, okay.
Ẹ kú jókòó.
Ah, ah. Kí ló ṣe?
Ẹ kò sí nǹkan kan o.
Kí ló dé tó ń blush?
Ẹ̀mí blọ́ọ̀sì.
Kí lẹ wá fẹ́ báyìí?
Ó dà, ẹ̀ mú ní wá ní mo ti dáná tán rẹ̀. Ṣé mo gbé bòńbí àbí bó bá ṣe díẹ̀ sí i?
Gbé wá ń sìn. Ṣé torí ẹ̀ ló ṣe lè wò wá?
Ẹ mọ̀ jẹun wò yín o. Ẹ mọ̀ jẹun wò yín.
Okay.
Babe, can you imagine?
Mo ṣì fún mi jọ. Gbogbo lẹ́tí ọmọ tó ló ká ìwọ lọ.
Mi ò mọ ibi tí mọ́mì ti rí o. I miss you.
Sister mi ò máa sí níbí báyìí kẹ̀. Jẹ́ ká wo the other side. Wọ́n ti sáré débẹ̀ yẹn sìn. Níbà ilé wa sister mi tàdé ń wá yín káàkiri látàárọ̀.
Ibi ni mo wà.
What happened?
Kò sí, mo kàn ń gbatẹ́gùn ni, mo gba
Ẹ ṣú.
Ẹ wá dá jókòó síbí látàárọ̀.
fresh air. Bó lẹ́ ń lọ tẹ́ múra báyìí?
Àwọn afẹ́ dé supermarket jàre, afẹ́ pick one or two things. Àbí báwo náà? Àwa ní ká wá pè yín.
Yes, ma, just get things.
Ẹ máa lọ.
Eh? Let's go jàre, let's go together. Ẹ kò mọ wà ń bẹ̀ máa wà bored. Ẹ yẹ ká jọ lọ.
Ẹ jẹ́ ká lọ. Èyí náà lè get one or two things.
Àbí o.
Ẹ máa lọ, ẹ máa lọ. Tẹ́ bá ṣáà ti lọ, ẹ bá mi ra Pringles àti kilishi náà.
No, now ẹ jẹ́ ká ṣeré lọ.
Are you sure you don't want to go with us?
Mi ò lọ, I'm fine.
All right, no problem then. Take care of yourself.
All right, ẹ má pẹ́ o.
All right.
I take care of
Bye. Take care of you.
Ibi tẹ̀tẹ̀ ń lọ ní kẹ́ ń lọ o.
Kò sí problem.
Ẹ gbọ́dọ̀ pẹ́ dé o.
Kọ́lá, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ṣe park?
Kí ló dé?
Ẹ jọ̀ọ́ má bínú, mo kàn fẹ́ rí ìsara mi lọ́jọ́. Ẹ má bínú.
Tá ní pẹ́ délé mọ irú easy wo nìyẹn? Ṣé wàá dẹ́ni sùúrù ká délé kó tó ìsara ẹ̀?
Ọ̀nà ó ṣáàjà ń wó yá.
Ẹ má bínú, ẹ má bínú, mi ní pẹ́.
Dáhùn àti ń dúró dè wá nílé náà. Wọ́n ti wò bọ́ọ̀lù bó ṣe wà yẹn.
Òjòjò bóyá ó dì lòsì láàárọ̀. Máa ṣe bí máa ṣe bí.
Ó ṣe ká jẹ lọ́dún. Nǹkan tó wá ń tọ̀ mí tọ̀ gángan láàmú báyìí.
Kẹ́mi dà? Ṣé Kẹ́mi náà lọ tọ̀ pẹ̀lú Kọ́lá ni? Kọ́lá, Kẹ́mi dà?
Kẹ́mi bíi ti báwo, mo jọ fẹ̀yìn méjèèjì sínú mọ́tò sí i tó bọ́ sílẹ̀ ni.
Mo jọ fi wálẹ̀ sínú mọ́tò bíi ti báwo. Kẹ́mi tí mi ò rí, mo ta jíǹsì yìí, mi ò rí Kẹ́mi mọ́. Mo kí ló sẹ́ pé o fẹ́ tọ̀, mo fẹ́ ṣe kíní kan, mo ní Kẹ́mi gbà.
Mo lọ kẹ̀, mo lọ tọ̀ sí ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wà nínú mọ́tò sí náà.
Mo jọ fi wá sínú mọ́tò, so plan work ni, o ní o fẹ́ tọ̀, èmi ìwà rí àbúrò mi mọ́lẹ̀gbẹ́ mi. Ẹ gbà mí, bo ní Kẹ́mi dé wà. Ẹ lọ́wọ́ bẹ̀rẹ̀ jàre, tún bẹ̀rẹ̀ fún wá sínú mọ́tò, ìwọ ló kàn sẹ́ pé o fẹ́ tọ̀ ni.
Kẹ́mi! Ah! Ṣé mo jọ fẹ̀yìn méjèèjì sínú mọ́tò sí i?
Kẹ́mi! Tó bá ń ṣètò tó ń tọ́ bí ọgbẹ́ lè máa ṣẹlẹ̀. Kẹ́mi! Kẹ́mi!
Kẹ́mi o! Ṣé o lágbára báyìí o? Kẹ́mi méjèèjì mo jọ fi sínú mọ́tò sí i.
Kọ́lá bọ́lá máa Kẹ́mi sínsìn, ní mo kí wọ́n lọ fọgbọ́n léyìí sí, mo ló sẹ́ pé ó fẹ́ tọ̀ tọ̀kan o.
Ah!
Kẹ́mi!
Lọ wọ ọ̀nà bẹ̀rẹ̀ lọ sọ́nà òkè báyìí kò wò.
Ọ̀nà bọ́lọ́wọ̀.
Lọ́wọ́ gbọ́ ọ̀nà òkè yẹn náà bóyá wà ń bẹ̀.
Kí ló dé?
Mọ́mí! Mọ́mí, ìyá tí wọ́n láti ṣẹlẹ̀ o!
Kí ló dé?
Wọ́n láti ṣẹlẹ̀ o! Wọ́n láti ṣẹlẹ̀ o! Kẹ́mi ni o! Kẹ́mi! Kẹ́mi!
Farabalẹ̀, kí ló ṣe Kẹ́mi? Ẹ kí ló ṣe Kẹ́mi?
Ọ̀gá tí Kọ́lá ṣe fún Kẹ́mi o!
Ẹ kí ló ṣe Kọ́lá gbogbo akagbọ́rọ̀ jáde?
Bèbí báwo lè ń sọ̀rọ̀ báyìí náà?
Kẹ́mi dà, Kẹ́mi dà.
Ọmọ mi dà?
Dáàdì ẹ̀ mọ nǹkan tó tẹ̀lé, mo ń gbé wọn lọ, ìtọ́dẹ̀gbọ̀n mo dẹ̀ sọ, ẹ jọ̀ọ́ mo fẹ́ páàkì kí n tọ̀. So by the time tí máa fi tọ̀tàn kí wọnú mọ́tò mi bá Kẹ́mi mọ́. Mo dẹ̀ no ah.
Ṣé ìtọ̀ ló wá gbọ́mọ lọ ni? Ọmọ mi dà tẹ́!
Irọ́ ni wọ́n mọ̀ pa, gbọ́mọgbọ́mọ ni wọ́n ń ṣe ní ọmọ mi wọ́n dà. Irọ́ ni wọ́n pa.
Ọmọ mi dà? Ṣé mo kí mo ṣàlàyé fún ẹ pọ̀ tó wá ṣe é bíbáyìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé mo kí mo ṣàlàyé fún ẹ? Níbo lọ gbé ọmọ mi sí? Níbo lọ gbé ọmọ mi sí ọmọ mi dà? Níbo lọ gbé ọmọ mi sí?
Ìtọ̀ ń kú ẹ̀ àbí?
Níbo lọ ọmọ mi wà? Níbo lọ ọmọ mi sí?
Fi sílẹ̀. Rèé ìwọ
Wọ́n ti bá pàdé ẹ̀.
kò lẹ́ ọ̀rẹ́ yípa lélẹ̀. Èyí ò lè ràn má wọrí má wọrí.
Níbo lọmọ mi dà? Níbo ni ọmọ mi wà?
Wà á jẹ́ kò lẹ́. Èyí àwọn ẹni kọ́ lélẹ́yìí fi lẹ̀. Wọ́n lọ tọ̀, ó lọ tọ̀, má wọrí.
Sórí, èmi kàn fẹ́ advice ẹ̀. Àwọn guys ò ṣeré ń tòótọ́. Everybody fẹ́ lówó. Ṣùgbọ́n gbà míì wà tó jẹ́ pé kì í ṣe gbogbo ẹ̀ ẹ̀ máa ní escape. Nǹkan tí èmi kàn fẹ́ sọ fún mi pé tó bá jẹ́ wọ́n sìn, mo promise àwọn tí ọmọ yẹn wà lọ́dọ̀ ẹ̀ gangan la máa arrest. Mo máa save wọ̀. O ti gbọ́ nǹkan tí mo sọ, èmi ń bá ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá.
Ọkùnrin sọkùnrin, ó ti yẹ. Má worry, sọ bó ṣe ń lọ fún mi, máa cover ẹ̀. O ò ní problem pẹ̀lú mi, confide in me, man to man ni wàá jẹ́wọ́. Ibo lọmọ yẹn wà gangan?
Ọ́físà, ẹ wò, mo fọlọ́run búra, mi mọ́ ibi tọ́mọ yẹn wà. Bí ìṣẹ̀lẹ̀ náà ni mo ṣàlàyé lọ́jọ́ yẹn, mo tọ̀ mo dé wọnú mọ́tò mi ìrọ̀rùn yẹn mo Mi mọ kankan pa ẹ̀.
O ti sọ. Wo, jẹ́ kí n sọ̀kan fún ẹ, ṣé o rí, tó bá jẹ́ ibi tọ́mọ yẹn wà, màá bá bàbá ọmọ yẹn sọ̀rọ̀. Owó táwọn yẹn gan fẹ́ fún ẹ, ilé tí ọmọ yẹn máa fẹ́ máa jù yẹn lọ. Jẹ́wọ́, confide in me, trust me.
Mo fọlọ́run búra, mi mọ kankan pa ẹ̀. Ó kàn dùn mí báwọn èèyàn ti gbà mí gbọ́, mi mọ kankan pa ẹ̀.
Dàbí ah, wo, inú ti ń bí mi sìn. Ó dàbí pé o ò fẹ́ kí n fọwọ́, o fẹ́ kí n lo iron hand pẹ̀lú ẹ. Èmi mú ẹ gẹ́gẹ́ bí ọmọ ìyá. Ó ti yé wò ó, tí inú bá bí mi, tó bá yẹ kí inú bí mi lásán, wo, mo fẹ́ kó o sọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan fún mi. Jẹ́wọ́ bó ṣe ń lọ, sọ̀rọ̀, ibo lọmọ yẹn wà?
Mi mọ ibi tó wà, ọ́físà. Mi mọ ibi tó wà. Bọ́ọ̀ ìṣẹ̀lẹ̀ ni mo ṣàlàyé wọn ní ó yé mi gan lẹ́nu. Mi mọ ibi tó wà.
Ó dàbí pé o fẹ́ jẹ́wọ́. Mo mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ, mo mọ̀ nǹkan tí màá ṣe, má worry.
Tani?
Èmi ni.
Ta lèmi?
Èmi ni, èmi ni.
Ta lèmi inú èmi ni ẹ yọjú?
Èmi rè ẹ ra sà.
Ṣé kò sí?
Rárá, àwọn tó wà nílé yìí ni mo fẹ́ rí.
Àwọn wo ló wà nínú ilé ìtẹ́ fẹ́ rí? Wọ́n lè tún ṣèdè mí. Ẹ dẹ̀ ro má sí gate. Ẹ fẹ́ kí sí gate ní abẹ́fẹ́ bùjẹ.
Rárá, ẹ má bínú sà.
Ṣé kìí ṣe oníṣìnà?
Rárá sà.
Ẹ dẹ̀ wà tọrọ owó.
Mi ì tọrọ owó, mi ì tọrọ owó.
Fáwọn lẹ́gbẹ́ o. Tó bá jówó lẹ́ àtọrọ. Tó bá lè jẹ́ pé oníṣìnà ní ẹ ti gbójú ọ̀gá lọ o. Ọ̀gá ò lè láyé wọ́n lè kọnu sí yín o. Wọ́n yìí máa ń ṣe náà nìyẹn tó bá ti wá bí ẹjọ́ ṣé ṣárí tí o mú níbí ni sọ́n gbé bánà sí bí pé ẹni bá fẹ́ tọrọ owó àbẹ́ni bá nídìí owó.
Èmi ò tọrọ owó sà.
Kí ló ń tẹ̀ wá sí báyìí? Ní èjì yín.
Ẹ mú kàn ẹ má bínú sà.
Ẹ tí ń wò pẹ́ni tó ní ilé tó bá yọjú síta tó rọra gbọ́ pé èèyàn kan kan géètì kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ á wò pé bóyá ẹni yẹn sẹ́ẹ̀sì.
Rárá sà.
Kí lẹ̀ ń wá?
Ẹ ṣé gan sà. Kọ́lá tó ń ṣiṣẹ́ ń bí báyìí, òun ni mo torí ẹ̀ wá, ọmọ mi.
Kọ́lá.
Kọ́lá ọmọ mi ni.
Ẹbí Kọ́lá nìyí.
Rárá, èmi gangan nìyẹ́ ẹ̀.
Kọ́lá apààyàn ẹbí ẹ̀ ní.
Ọmọ mi ò kì í ṣe.
Ẹbí.
Ẹ ṣe sùúrù.
Ohun tó yẹ kí n ṣe fún yín yẹ kó wọ́ọ̀sì jù báyìí lọ. Tí ò bá jọ́lá pé mò ń wò wípé èjì yín ò kéré ń bá mọ́ tí ń bá ṣe fún yín. Aṣọ́gà tí rí yín tán lọ́ṣẹ́ ni pé kí n máa láwọn èèyàn kankan láti wá síbí. Bẹ́ẹ̀ ni wọ́n ti mọ̀ pé àwọn ẹbí Kọ́lá máa wá síbí àbí. Ẹ̀yin lẹbí Kọ́lá lẹ wá síbí.
Èmi nìyí, èmi ò kì í ṣe bí Kọ́lá, èmi gangan ni mo bí. Kọ́lá ò mú kankan pẹ́ ẹ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Tí bá ka 1 to 3 tẹ́ ẹ̀ bá kúrò ń bí máa gbé àwọn bọ́ìsì kan náà yẹn pa.
Ẹ ní ṣàgbákò ayé, ẹ jọ̀ọ́.
Mo ti rí wọn, wọ́n ti gbà báyìí. Ìkan wọṣọ, ìkan wọ̀ white, ìkan wọ̀ black, ìkan wọ̀ kàrá. Nínú wọn wọ́n ti gbà báyìí. Tí bá rí wọn kò wá, tí bá tilẹ̀ pariwo lè, tó bá mú yín, tó bá mú yín.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ ní ṣàgbákò ayé, ẹ jọ̀ọ́.
Orí kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ẹ̀rọ masìtì.
Ẹ jọ̀ọ́, ẹ ní ṣàgbákò ayé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
1 2 3. Ẹ̀yin wà ládùúgbò. Ẹ̀yin boys.
Ẹ ní sùúrù, ẹ ní madam, ẹ ní sùúrù, madam, please, please try to understand me. Ẹ ní sùúrù, ẹ má tí ì lọ, madam, please. Ṣé rí okun owó rúru ká wà rúru, ẹ̀yin àgbà náà lè máa ń sọ bẹ́ẹ̀. Let's go, ẹ jẹ́ ká follow due process. Ẹ mọ̀ kó ti dẹjọ́ ìjọba, let's just follow the due process.
Gbogbo ìtẹ́ ń sọ yìí, as far as I'm concerned, blasphemy. Blasphemy gbogbo ìtẹ́ ń sọ yìí. Ah, odidi ọmọ, odidi ọmọ, mo rán ọmọ iṣẹ́, òun àti dẹ́rẹ́bà ló fi gbọ́mọ disappear. Ẹ ẹ understand nǹkan tí mo sọ ni? Ẹ ẹ understand bí mo ṣe ń feel, kò yé bí mo ṣe ń feel ni. Èmi fúnra mi mo bímọ mi, àwárí ọmọ mọ́, ẹni tó wá pa ọmọ, mo wá ní pé kẹ́kẹ́ ọ̀rọ̀ sẹ́wọ̀n tàbí kó bẹ́ orí ẹ̀ dànù, kó bẹ́ orí ẹ̀ sógun. Ẹ̀ ń bá mi sọ̀rọ̀ pé kínní, odidi ẹ̀yin family lawyer. Ẹ wo iṣẹ́ tí mo gbé fún yín, tẹ́ bá ti mọ̀ pé ẹ lè ṣe, jẹ́ kí n lọ gba lọ́yà mi. Ṣó ti iṣẹ́ tí mo gbé fún yín pé ẹ lè ṣe, lọ gba lọ́yà mi o. Gbogbo ilé tẹ́ ń bá mi sí bá mi sọ, kò kàn mí rárá, kò kàn mí. Ara ń ta mí, iná ń jó mi.
Ara ń ta mí gidigidigidigidigidigidi.
Ma, you see,
Ó ní ọmọ tí mo tó ti dàgbà tó ti dàgbà tó yẹn, ẹ wọ́n bá mi sọ rubbish pé kí ló kàn pé lè jẹ́ ìjọba.
madam, ẹ wo, mo understand pain yín. I feel your pain, but still on still no, madam. Due process náà la máa tẹ̀. Tá bá ní ká wo bó ṣe ń dùn yìí tó, a máa ṣẹ̀ṣẹ̀ gbé, a tún lè padà jẹ̀bi.
Tẹ́ ẹ bá ti mọ̀ wípé ẹ lè ṣe iṣẹ́ tí mo rán yín, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ ẹ bá ti mọ̀ wípé iṣẹ́ ti sú yín, ẹ lè ṣe tí mo rán yín, ẹ jẹ́ kí n mọ̀. Ṣé ó ti yé yín bẹ́yẹn? Gbogbo ìtẹ́ ìbá mi sọ yìí, ẹ kàn ń rojọ́ ni. As far as I'm concerned.
But madam, ẹ mọ̀ pé kò ń ṣe first case tí màá bá yín handle, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Tàdé ń prevail, but ẹ máa ní láti understand. Ká follow due process.
Mi ò lè understand yín o, mi ò lè understand yín at all.
Due process is it.
Ṣé rí, one next bá tún máa padà wá síbí báyìí, ẹ tí ẹ bá ṣe nǹkan tí mo ní pé kẹ́ ṣe, tí ẹ bá ṣe nǹkan tí mo ní pé kẹ́ ṣe, gbọ́dọ̀gbọ́dọ̀ gbowó àgbàdo lọ́wọ́ èmi àti yín, máa fi ọmọ tí mo bá jẹ́ lẹ̀ máa bá yín jà, gbogbo ẹ̀ gbogbo bá mi máa fi bá yín jà, and I'm serious about it o, I'm very serious about it.
Madam, a máa yanjú ẹ, we will take care of it.
Okay, ó better, ó better.
Ṣé ti gbọ́? Ẹ mọ̀, I've won cases for you. I've won case for you. Mo ti win case fún yín. I've won several cases for you. Wá débi ìsẹ̀ ń pariwo fún mi. But a máa follow due process now. Do we have a choice?
Ṣé ẹ rí ibi tí ọ̀rọ̀ dé báyìí? Tí bá ní gbogbo ń tẹ̀sọ̀ òye mi mò ń parọ́ ni. Àmọ́ ó lè tàbí apààyàn kò ní kọ́ sórí o. Èèyàn ò lè mọ ẹni tó jẹ́ ní ibi láti ibi lúko. Inú lèèyàn burúkú wà o. Àhà, tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn o.
Kọ́lá ò kì í ṣolè, kò dẹ̀ ń ṣàpàyàn. Níwọ̀n bá gbà tẹ́ fi jọ ṣiṣẹ́ bíbá ó yẹ kẹ́ ẹ mọ orí èèyàn tí Kọ́lá jẹ́. Ọmọ mi ò mọ nǹkan kan ń pa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kára kò bá. Àkóbá leléyìí, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ wò,
Ẹ tiẹ̀ fún mi ní ṣáǹsì kí n lè rí àwọn ọ̀gá yín, kí n lè bá wọn sọ̀rọ̀. Bóyá tó bá rí mi pẹ̀lú bí mo tún ṣe ń ṣe yìí, wọ́n lè ṣàánú mi bí mi ò lè jẹ́ mi ò lè ṣe nǹkan kan. Jọ̀ọ́ torí Ọlọ́run.
báwo lẹ fi ń ṣe? Ṣé ẹ rò pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ìṣójì èmi fúnra mi? Kò jẹ mí. Mo kàn wò pójú ló rójú ṣàánú ni. Tí bá fi lè fún yín chance tẹ́ sọ, tẹ́ bá fi lè rí àwọn ọ̀gá, àwọn ọ̀gá máa lọ tì yín mọ́bi tí Kọ́lá wà ní. Ẹ̀yin méjèèjì jọ máa wà ń bẹ̀ ni. Kí ló ń sọ, kí lẹ̀ ń sọ yìí?
Ẹ má bínú, ẹ jẹ́ kí n tún béèrè ìbéèrè kan. Mo rò pé ta lè lè júwe fún mi tó jẹ́ àgbàlagbà tí wọ́n lè bá mi bá ọ̀gá sọ̀rọ̀ kí wọ́n jọ kán wọ́n ṣàánú mi. Àwọn náà ò ní fojú sunkún ọmọ. Iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ yín, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé kìí ṣe páyè tí mò ń fún yín ẹ fẹ́ máa ṣe lò? Èmi ò mọ àgbàlagbà kankan tí mo lè júwe fún yín. Àbí bí mo ṣe bá yín sọ̀rọ̀ ṣé kò dáa ni? Ṣé mi fún yín láyè tó ni?
Ó dé, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ wò, nǹkan kan tí mo fẹ́ bi yín rèé. Kí lorúkọ yìí?
Orúkọ mi àbí tọmọ tí ó ṣẹ̀? Àjọkẹ́ lorúkọ mi, ṣé kò sí?
Àjọkẹ́ ìyá Kọ́lá. Àjọkẹ́ ìyá Kọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Ó dá yín lójú bẹ́ẹ̀. Kò sí wàhálà, ẹ má lọ.
Ṣé lórí ọ̀rọ̀ yìí náà ni?
Ẹ má lọ. Ẹ má lọ, ẹ má jẹ́ káwọn ọ̀gá tó mọ̀ pé wá bí wàhálà yẹn ẹ má lọ. Mo ti pọ́n yín létò, ẹ má lọ.
Ìgbà wo ni kí n wá padà wá?
Àjọkẹ́ ìyá Kọ́lá.
Ìgbà wo ni kí n padà wá? Ànígbà wo ni kí n padà wá?
My dear, torí mi ò fẹ́ ròyìn fún ẹ. Nítorí nǹkan tó ṣẹlẹ̀, àwa méjèèjì náà ló affect. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wà múdì inú ilé látijọ́ ọjọ́ yìí. Ṣé ìwọ tún fẹ́ fi ìrònú, ó fẹ́ fi ṣe rẹ̀ léṣe? Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ṣé kí n tún bẹ̀rẹ̀ sí ní gbìwọ̀ náà káàkiri àbí Ọlọ́run ò ní jẹ́? What's all this? Ẹ̀yìn òun ló wà lórí ìjókòó èmi àtiwọ́. Yàtọ̀ sígbẹ̀ tó ń wẹ̀. Mi ò rò bí pé bóyá o ṣe ìjà aṣọ látijọ́ ọjọ́ yìí. Kò sí nǹkan kan tó ń wù ẹ́ jẹ, òun àti wẹ̀ gan gbogbo nǹkan kan ó kàn irritate ẹ̀. Kí ló fa gbogbo eléyìí náà? Má tún dá ìsàn sílẹ̀ lára náà.
Odidi ọmọ la máa ń sọ̀rọ̀ pa ẹ̀. Odidi ọmọ tó kàn déédéé pòórá táàrí mọ́.
Ọmọ tí nǹkan kan ò ṣe, tí ò sí tó ṣe, tí mo kàn déédéé fi odidi ọmọ ṣàwátì. Èyí tó wà lókè ló wà lókè. Àkọ́bí mi ló wà lórí wheelchair yẹn. Ẹ wá ní kí n máa múra. Irú ara burúkú wo ni mò ń mú? Níbo ni mò ń lọ? Ẹjọ́ tí n bá tò sórí tí mo tò sọ́rùn, kí ni màá sọ pé ó ṣẹlẹ̀? Ta ni màá sọ pé ó ṣènáwó tí mo fẹ́ máa jó? Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan pé mò ń bọ́ sísàlẹ̀. Ẹ wò ó, ẹ ṣáà rọra fi mí sílẹ̀ bí mo ṣe wà. Ẹ̀yin lè bí ọmọ 12 láàrin ọdún kan, mi ò lè bí ju ẹyọ kan péré lọ láàrin ọdún. Ṣé ẹ rí ọmọ wèrè dírẹ́fà yẹn? Òun gangan ni wọ́n kọ́ bá mi dín pẹ̀lú báyìí. Bẹ́ẹ̀ ni, tẹ́lẹ̀ ẹ bá dá mi lóògùn ni màá fọ́ lẹ́yìn, màá fọ́ lẹ́yìn yamayama. Òun ló kọ́ bá mi dín pẹ̀lú báyìí, kọ́ bá mi bẹ́ orí ẹ̀ dànù ni. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ń tẹ́ bá ní ní kẹ́ fi rìn sí.
Wọ́n gbọ́dọ̀ bẹ orí ẹ̀ ni, nítorí kò lè sọ pé òun ò mọ̀ nípa ẹ̀. Ó ṣe jẹ́ pé ìgbà tó dá mọ́tò dúró pé àwọn fẹ́ tọ̀ ní kejì mi disappear, tó wá kun èmi lóorun. Wọ́n gbọ́dọ̀ bẹ orí wọn ni o, kò tiẹ̀ sí nǹkan tó tẹ̀ wọ́n gbọ́dọ̀ bẹ orí wọn ni, wọ́n mọ̀ nípa ẹ̀, wọ́n mọ̀ nípa ẹ̀.
Anyway, ọkàn ọkùnrin lèmi náà fi ń gbé. Ọlọ́run ló mọ nǹkan tí ẹ̀dọ́ ò.
Mo dábì ṣé ẹbí kan tí mo rí ni.
Kí ló sọmọdé yìí?
Èmi ni Kúńtà, ìránṣẹ́ òòṣà rẹ mọ́, wọ́n ní kí n mú ẹ wá.
Èmi.
Kí ló dé, kí ló dé? Ṣé o jẹ́ má ṣe lè ṣe kí ni tó o lè ṣàlàyé fún wa?
Ó rí nǹkan kan.
Kí ló dé?
Ó rí rẹ̀.
Mi rí nǹkan kan. Kí ló ṣẹlẹ̀?
Yé. Ah!
Kí ló ṣẹlẹ̀ bí? Kí ni ọ̀gá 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 kí ló ṣẹlẹ̀?
Ẹ́ ó rí nǹkan kan.
Mi rí nǹkan kan.
Ó rọ́mọ wa.
Àtọ̀ mi rẹ̀ ní tì ẹgbà mi rí nǹkan kan rárá.
Ayé yeyeyeyeye. Ah! Ó ti ṣẹlẹ̀ o. Ah! Alága.
Ẹ́
Owó ẹyọ rèé.
gbogbo ẹ̀jọ̀ bá wo kílẹ̀ wo kílẹ̀ wo.
Ah! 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 Ah!
Ẹ má fọ̀ ó ní. Ẹ má fọ̀, ẹ má fọ̀ fáàbò yín ló wà ọ̀gá òrè, ẹ má fọ̀ sẹ́ nítorí ààbò yín ni ohun tó bá ṣẹlẹ̀ ní kẹ̀kẹ́ ó ní òrè òrè ọ̀gá ní ẹ má rùn òṣèré fáàbò yín ni.
Ah! Ah!
Ẹ wò
Ah! Alága. Alága, ìwọ ló ń ṣe wá.
Ọmọ pa kan tó ṣẹlẹ̀ níbí.
wọ́n mọ̀ pa ẹ o,
Ọmọ pa.
mi ìdẹ̀ tó mọ̀ pa ẹ. Ìgbà tí gbogbo rògbòdìyàn ti ṣẹlẹ̀ nínú ilé tí ò ti tẹ́mi fúnra mi lọ́rùn.
Mo rò pé alẹ́ lè gbúrò fún mi tó jáde àgbà tí wọ́n lè bá mi bá ọ̀gá sọ̀rọ̀ kí wọ́n jọ bọ́ wọn ṣàánú mi. Àwọn náà lè fojú sunkún ọmọ. Iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ yín, ẹ ṣàánú mi, ẹjọ́ tó wọ́n lọ.
Ṣé kìí ṣe fáyè tí mò ń fún yín ẹ fẹ́ máa ṣe lò? Èmi ò mọ àgbàlagbà kankan tí mo lè júwe fún yín. Àbí bí mo ṣe bá yín sọ̀rọ̀ ṣé kò dáa ni? Ṣé mi fún yín láyè tó ni?
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ wò, kọ̀ọ̀kan tí mo fẹ́ bi yín rè. Kí lorúkọ yìí?
Orúkọ mi àbí tọmọ tí ó ṣẹ̀? Àjọkẹ́ lorúkọ mi, ṣé kò sí?
Àjọkẹ́ ìyá Kọ́lá. Àjọkẹ́ ìyá Kọ́lá.
Bẹ́ẹ̀.
Ó dá yín lójú bẹ́ẹ̀. Kò sí wàhálà yẹn máa lọ. Bàbá Fatai, kò ṣòro kò ṣòro, ó má lè ba yéèyàn jẹ́. Nǹkan burúkú tí ń ṣẹlẹ̀ nínú ibi tí mo ti ń ṣiṣẹ́ tó dẹ̀ lágbára gan, tí mi fúnra mi ò understand.
Kí ni nǹkan tí ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tí ń ṣẹlẹ̀, Àlàbí?
Ó ní mo ṣe ní pé kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi béèrè sí, ẹ bá mi bá wọn onílẹ̀ léèrè o, ohun tó bá ń ṣẹlẹ̀ kí n tètè mọ̀. Torí màkànmákàn lọ́lọ́yè nǹkan o, kó má lọ di pé ohun tó máa kan lúwẹ̀. Káti ẹ̀ kọ́kọ́ mọ̀ pé ibo logun ìtì ń wà. Accident ló kọ́kọ́ ṣẹlẹ̀ tá a kà kún. Ọmọ là ń wá láti bí ọjọ́ bíi 3. Èrò ọkàn mi ní pé bóyá Kọ́lá ti lọ dìpẹ́ làwọn tó máa ń jiyàn gbé, àwọn kidnapper, bóyá wọ́n ti gbọ́mọ síbì kan wá fẹ́ fi gbowó lọ́wọ́ bàbá létà. Gbogbo èrò ọkàn tèmi nìyẹn o. Àwọn rò pé bí wọ́n fi ṣoògùn owó ni, àmọ́ tèmi rò nìyẹn. Kí ni tó ṣẹlẹ̀ gangan ẹ jọ̀ọ́?
Ẹ àwọn wo ni nǹkan ọ̀hún ń ṣẹlẹ̀ sí gan? Kí lórúkọ wọn?
Àní Kọ́lá lórúkọ ọmọ yẹn, Kọ́lá.
Kọ́lá. Ẹ kí lórúkọ yẹ?
Ìyá ẹ̀ Àjọkẹ́ lórúkọ yẹn ǹjẹ́. Mo ti confirm, mo ti béèrè bàbá Fatai, Àjọkẹ́ lórúkọ yẹn ǹjẹ́, òun fúnra rẹ̀, ọmọ fúnra rẹ̀ ǹjẹ́ Kọ́lá.
Kọ́lá ọmọ Àjọkẹ́. Kọ́lá ọmọ Àjọkẹ́. Ọmọ kan tó ṣẹlẹ̀ ni pé ohun tó bá rúni lójú abilẹ̀ léèrè ni wọ́n béèrè sí.
Tó bá tó bí 30 ṣẹ́jú kó pè mí padà tó gbọ́.
Ah, ẹ tètè get back sí mi ní o, ẹ tètè get back sí mi ní, torí mo yín sọ ọ̀rọ̀ ìtútù mú mi lára ju bó ṣe yẹ lọ. Ẹ tètè get back sí mi ní, kò ní bàjẹ́ fún wa o, a ní sórí burúkú o. Tíbi bá kọ́ àwọn ọ̀gá mi, ó ti Kẹ̀mí náà o, torí àwọn ọ̀gá ìláìsì sí mi o. Tẹ́ ẹ bá tètè pè mí padà, màá fi call disturb yín o, mo serious o.
Pè mí padà, pè mí padà. Bó bá sì jẹ́ pé mo kọ́ lè pè ọ́ ni, ní bá ti ṣe tán wọ́n pè ọ́, mi bá wá pè ọ́, wọ́n pè mí padà tó gbọ́.
Kódà tá a bá máa yẹ̀wò lóòótọ́, tá a fẹ́ bára wa sòótọ́ yìí, òótọ́ ọ̀rọ̀, Kọ́lá ò lè mọ kankan pa tó ń ṣẹlẹ̀ yìí. Kọ́lá àbí Kọ́lá kọ́ kó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, ó láti lọ́wọ́ nú àní kí bá ó máa ṣẹ̀ṣẹ̀ yé mi, ó ṣẹ̀ṣẹ̀ ń kílíkì sí mi lórí màá ní Ọlọ́run máa jẹ́ kárí píkẹ́. Ó máa lọ́wọ́ nǹkan, ó máa lọ́wọ́ jẹ́ tún pé àbá Fatai padà kó lè mọ̀ pé kíní wọ́ọ̀sì ju bó ṣe yẹ lọ.
Àwọn náà jẹ́ kí n mọ̀ wípé ọwọ́ ara yín lè fi ṣèrà yín nínú ilé yìí pé pop sí ló fà á. Wọ́n sàsí yín láti ta o. Inú ilé gangan gangan kòkòrò tó jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà bí yìí o.
Ẹnu ilé yìí.
Gbogbo eléyìí tẹ́ wò yìí mo fi ń protect yín ni o. Ẹ má tí n bá súnmọ́ yín ẹ̀yẹn márùn-ún ẹ má fọ́ mi ò ṣeré o. Ò nìyẹn o. Kí ló wá ṣẹlẹ̀ gangan? Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ gangan gangan báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi ni, ọmọ mi ni.
Àárọ̀ ọmọ wa.
Ó disappear bóyá ẹgbẹ́ àbí nǹkan kan mi mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àárí.
Gbémi kan ṣoṣo tó kù.
Ẹ ẹ
Ọmọ yín kan ṣoṣo tó kù. Ó pòórá. Wọ́n ní gbémi pòórá tó lọ lọ. Gbémi pòórá inú ilé yìí. Ojú yín ló dẹ̀ ṣe lọ.
ẹ
Ojú yín ló ṣe pòórá. Ẹ má sá fún mi. Èmi kan sá fún yín ni. Ẹ má sá fún mi. Mo dáràn. Kò ní dá tá a bá ń sá fúnra, kò ní dá àní rí solution. Bẹ́ẹ̀ ṣe ń sá lèmi náà ṣe ń sá o. Ẹ má sá o, ká má jọ sá fúnra, ká lè rí solution kò yé mi báyìí mọ́ o.
Mọ̀dájí láàre, mọ̀dájí láàre, mọ̀dájí láàre, mọ̀dájí láàre, mọ̀dà àwọn ẹ̀là ṣùṣù ọ̀pẹ, mọ̀dà àwọn ẹ̀là ṣùṣù ọ̀pẹ.
Mo dájí láre, mo dájí láre, mo dájí láre, mo dájí láre. Mo dá wọn lẹ́sùsù ọ̀pẹ, mo dá wọn lẹ́sùsù ọ̀pẹ.
Èyí tó ti inú òkun là wálé ayé, tó sọ pé eégún kan gbọ́dọ̀ yájú sí babaláwo,
Èyí tó tinú òkun là wálé ayé, tó sọ pé eégún kan ò gbọdọ̀ yájú sí babaláwo,
tó sọ pé babaláwo kan gbọ́dọ̀ yájú sí eégún.
tó sọ pé babaláwo kan ò gbọdọ̀ yájú sí eégún.
Bọ̀ Àlàbí. Ẹ lọ Àlàbí.
Bàbá Fatai, Bàbá Fatai, ó ti kọjá tí mo rò, ọmọ ti pòórá nù lé.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ ní wọ́n ṣe bí mo ní ọ sọ fún wọn jò ní pé àwọn fúnra ara wọn nù lé ń bẹ̀ wọn ní wàhálà ni wọ́n fọwọ́ ara wọn fa nǹkan tí ó yẹ kí wọ́n fà.
Ẹ mo sọ fún wọn sísè, mo ti sọ fún wọn sísè pé inú ilé ni wọ́n ti ń ṣera wọn, pé kòkòrò tó jẹ̀fọ́ inú ilé ni. Kí la máa ṣe sílẹ̀ tó disappear yìí? Kọ́mọ ètò wọ̀nú afẹ́fẹ́.
Ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ, wo ọmọ nǹkan tẹ́ ṣe, ẹ sọ fún wọn gbogbo ẹ̀yin tẹ́ ń gbénú léhùn tẹ́ ẹ mọ́ ìwọ náà fúnra rẹ̀, ẹ jọ máa bọ̀ wá sí àyín. Tí wọ́n bá dé àyín, gbogbo nǹkan tí tó bá ṣẹlẹ̀, mo gbàgbọ́ pé lágbára àwọn ò nílẹ̀, wọ́n bá wa tàn mọ́lẹ̀ sí.
Kí lè sọ yìí, ọ̀gá mi ni wọ́n máa fún yín lówó, máa fún yín ní gbogbo nǹkan, ẹ má bọ̀, ẹ jẹ́ ká ṣe kò táwọn máa ṣe níbí náà. Ha, yóò fẹ́ ṣe báyìí.
Àlàbí, ẹni ẹ̀gúngún lẹ́sẹ̀ òun ní í ṣe láńkáláńkátà lábẹ́, òun ní í ṣe láńkáláńkátà. Èmi ọ̀ráyè ń sẹ́pọ̀ wájú mi, kódà gan ọmọ kan bẹ wájú mi báyìí tí ń dá lóhùn báyìí. Èmi ò lè wá o, àfi kí wọ́n wá fún ara wọn. Ọ̀dà kò burú, èmi ò lè wá lónìí ṣá o, èmi ò lè wá lónìí, yóò tó òwúrọ̀ ọ̀la kí n tó lè wá.
Ẹ wò, ẹ ṣàmọ́ bẹ́ẹ̀ ṣe máa wá, èyí ló pè mí, tó bá lè gbégbá ẹ náà ni, ẹ má yẹ kó bọ̀ o, ẹ jọ o.
Ẹ bá mi wọ́n ọmọ mi o.
Ẹ wò, ọ̀gá, ẹ farabalẹ̀.
ẹ ara ò balẹ̀.
Mo sọ fún yín wípé mo ti pe ọ̀nkù mi kan, ìyẹn Bàbá Fatai.
Ẹ ẹ
Òun náà ló dẹ̀ sọ fún mi ńsìn, ó ní gbogbo ohun tó ṣẹlẹ̀ ti yé o. Ó ní kẹ́ ẹ farabalẹ̀, ó lóun bọ̀, ó ló wà spiritual. Ẹ má pariwo. Sóti ẹ má pariwo pélé kẹrin, mo fi protect yín ni. Lílọ bíbọ̀ yín ọwọ́ mi ló wà.
alága ológun ni ẹ.
Ẹ wò, ẹ wọnú ilé padà sìn, ẹ lọ sùn. Ẹ̀yin àtìyàwó yín kò sí nǹkan kan tó bá ṣe yín mọ́.
Ọlọ́run ò jẹ́, mi ò lè sùn.
Èmi ò lè wọnú ilé yìí mọ́.
Mi ò
Tí bá wọnú ilé nǹkan á ṣẹlẹ̀.
wá sùn tì wá, mi ò lè wọnú ilé yìí.
Mi lè sùn ti yín sà.
Ẹ bá mi wọ́n ọmọ mi.
Ẹ̀yin ni kẹ́ ẹ lọ dá sùn sà.
Ọmọ mi ní kẹ́ bá mi wá.
Ẹ̀yin àti mọ́mì ẹ jọ lọ dá sùn. Màá ẹ tó máa wà ló ń bọ̀ yẹn, kò sí tó máa ṣe mí.
Ọlọ́run kò fún gbogbo nǹkan tó kí n sọ lábẹ́ ṣàánú mi wá yọ mí kúrò wàhálà tí mo wà yìí.
Ìnira ìpọ̀ Ọlọ́run. Torí kí mi mọ́wọ́ mi lẹ́sẹ̀. Àkóbá lélẹ̀. Ọlọ́run wá yọ mí, ẹlẹ́dàá mi wá yọ mí. Ìnilára ìpọ̀ Ọlọ́run. Yọ mí torí pé mi mọ́wọ́ mi lẹ́sẹ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí Kẹ́misọ́lá. Ẹlẹ́dàá mi yọ mí, gbogbo ẹnikẹ́ni ọ̀kẹ́ni tó ta fà sínú ìmọ̀lẹ̀. Ọlọ́run jẹ́ káṣírí ẹ̀ tú. Jẹ́ káṣírí ẹ̀ tú Ọlọ́run. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ṣàánú mi Ọlọ́run. Ìnilára ìpọ̀. Ìnilára ìpọ̀ ẹlẹ́dàá mi wá yọ mí. Ẹlẹ́dàá mi yọ mí.
Wá yọ wá, wá yọ wá, wá yọ wá, wá yọ wá.
Orí mi yọ mí. Orí mi yọ mí.
Wá yọ wá joint way àbí ẹ kó máa ṣe gbogbo tó ṣe kò pé
Yọ mí kú Ọlọ́run.
Wá.
ẹ̀ sọ àwa ní ká kú síbí àbí wá yọ gbogbo wa gbogbo wa.
Yọ mí kú Ọlọ́run. Wá ṣàánú fún mi. Wá yọ mí. Torí pé mi mọ nǹkan kan pa nínú ọ̀rọ̀ Kẹ́misọ́lá. Ṣàánú mi lórí ẹlẹ́dàá mi.
Àwa náà mọ kọ́kọ́ pa.
Aláyè, ó tẹ́jà, ó selfish o. Ó selfish inú àdúrà gbígbà o. Gbà fún gbogbo wa generally now.
Máa ṣe kí wọ́n tún máa ṣe àwọn àdúrà lọ́dà ṣe solo prayer. Àwọn akọ káwa kú síbi. Nonsense.
Mọ tó ṣe o.
Àbí.
Iná yọyọyọ báyìí ní sáwọ ajá alẹ́, ìkàkà kàkà ní sáwọ yèyé olókun. Ẹ wo òkétété gbá alátẹ ọkáwọ́rọ̀ gbàgbé bò sí. Gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí, arákùnrin yìí òun lọ dáadáa tí fomi ewúro dá làṣà, òun lọ dálẹ̀.
Daddy.
Ẹ òun ní
Tọ́ntẹ́ ìsọ nípa àwọn náà ń jẹ́ kọ́ mọ́ disappear.
òun ló fa gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí.
Èmi lọ́nà wo sà?
Lọ́nà tó pọ̀ ni. Bẹ́ẹ̀ ni, nígbà tó wà lọ́dọ̀, tó wà ní ipò kan típò náà ń gún ẹ gàràgàrà, tó ń wà ta ni ó mú mi àbí ta ló fẹ́ mú mi. Ipò yìí ló mú ẹ tó fi ṣe títí tó fi lẹ́jẹ̀ aláìṣẹ̀ lọ́rùn, tó fi tẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ẹ̀jẹ̀ òun ní ń da ilé ẹ̀ láàmú, tí ń da ilé ẹ̀ rú o.
Ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ yẹn ń bẹ lọ́rùn ẹ̀.
Ẹ̀jẹ̀ èèyàn wà lọ́rùn mi. Àdájú bóyá ẹ̀gbọ́n ẹ̀ bí nǹkan tẹ̀ sọ. Èmi màá nì.
Ọlọ́run wo ni ọ̀jẹ́? Àbí kọ́ rántí kó o sí làákàyè rẹ ká mọ ibi tá náwó àdó sí.
Ó má lọ jẹ́.
Sir, yeah, sir.
How are you?
I'm fine, sir.
Yeah, what can I do for you?
Sir, Mo need the assistance yín, sir.
Sọ̀rọ̀ tẹ́ bá ń wá nǹkan lè máa bá ṣojú mẹ́sẹ́mẹ́sẹ́ kan, kí ló ń ṣẹlẹ̀?
Yes, sir. Mo ní issue pẹ̀lú course yìí, sir. Ìgbà tí result jáde, so mo discover pé mo carry iṣẹ́ yín, sir. Mo ní carry ẹ̀. So mo fẹ́ kẹ́ assist mi, sir.
Kì í assist ẹ.
Ẹ mo ní carry over, so kẹ́ bá mi upgrade.
Ok, o kárí iṣẹ́ mi.
Ẹ bẹ́ẹ̀ ni, sir.
O wá fẹ́ kí n bẹ́ẹ̀ upgrade ẹ̀.
Okay. Yes.
Ok.
Ẹ jẹ́ assist anything máa try láti.
Oh, o máa ṣe normal.
Sure, sir. Sure.
Anyway, o máa ná ẹ lówó. O máa ná ẹ lówó.
Tí kò ní pọ̀, sir.
O máa ná ẹ lówó tó pọ̀ náà. So wọ́n ní o mọ nǹkan tó ń sọ ẹ̀ lọ́pàá ẹ̀. Oh, ọmọ tí mo expect. Excuse me, excuse me. Yeah, come in, come in. Màá rí ẹ later sí jẹ́ kó mọ ẹ wọlé.
Good afternoon, sir.
Olúwa tóbi lọ́ba. Sit down, sit down, sit down.
Thank you, sir.
How are you?
Thanks, sir.
Oh, báwo ni?
Thanks.
Oh, ìmọ̀ pọ́ ọmọ tó gbẹ̀kọ́ dáadáa báyìí ní ara.
Thank you, sir.
Ojú tí wọ́n fi ń wò ẹ́ tẹ́lẹ̀ bóyá ọmọ.
Thank you for the compliment.
Báwo ni everything?
Thanks, sir. You asked to see me, sir.
Yeah, you are right. Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Most time tí n bá wà nínú kíláàsì, mo ṣáà máa ń ṣọ́ ẹ pé ọmọ tó rẹwà báyìí nínú school yìí. Ó dẹ̀ mọ̀ pé irú ọ̀gbọ́dọ̀ irú ọmọ báyìí ká sọ pé àrọ̀ ọmọ. So reason nìyẹn tí mo ṣe wò pé wẹ́ ó dà yẹn pé mo máa like láti rẹ̀ so that you understand.
I don't understand you, sir.
Tóbi ò ń ṣọmọ kékeré náà. Mo fẹ́ kí mi pẹ̀lú ẹ̀ kájọ máa jáde.
Jáde.
Don't understand, sir. Me understand. Èmi ò kí ń ṣe èèyàn tó máa ń sábà jáde. I'm not the social type. So I just mind my businesses. Go. Everyone knows that.
Tóbi,
Sir.
ó ń ṣọmọ kékeré náà. Tí wọ́n sọ fún ẹ pé mo fẹ́ ká jọ máa jáde, you should know what I mean. Tóbi, kí ló tó ń ṣe bí ọmọ kékeré rà?
Sir, with all due respect, you're my lecturer.
Yeah?
And obviously, ẹ jù mí lọ. Mo dẹ̀ respect yín. Àmọ́, mo hate pé tí bá respect èèyàn, kọ́ má fi àwọn sí position yẹn. And I would not like to disrespect you, sir. Mo understand nǹkan tẹ́ ń try láti sọ. Bóyá ẹ wá ń wò ó pé irú ọmọ yẹn ni mí because mo mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Yeah, but mi ì ṣe irú ọmọ bẹ́ẹ̀ sà. Ìwé ló ní pé kí wá kà. Ṣé tí nítorí mi ilẹ̀ ń wò? Èmi kàn like tint ni. Torí ẹ̀ ni mo ṣe ni, and my mother understands that. But sir, you're my lecturer. Wọ́n ní kẹ́ ẹ kọ́ wa ni, wọ́n ní kẹ́ ẹ protect wa ni. So ìtẹ́ ń pé wá yìí, I'm not in for it. And please, sir, I am begging. Let this be the first and the last time.
Toby, do you realize you are talking to your lecturer?
Yes, you talk to me about. Obviously, torí ẹ̀ náà ni mo ṣe ní pé mo respect it.
And you are talking to me like that?
Yeah, because tó bá jẹ́ student ló bá mi try ẹ̀kọ́ tẹ́ ṣe. Mo nǹkan tí mo lè ṣe. But as my lecturer, I'll give you that respect. So please, sir, ẹ má jẹ́ kó tún ṣẹlẹ̀ mọ́. If that is why you called me to your office, I think that's sorted. Thank you so much, sir. God bless you.
Toby. Toby.
Ah, sir, ẹ má bínú sir o. Kí ló dé àtọmọ yẹn pọ̀ sir? Mo kàn ó kàn bọ́ síta sókùn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bu yín lọ, ó kàn ń ṣe gbogbo ẹni sir.
So are you telling me pé o lọ lẹ́tí mọ́ bẹ́ẹ̀ yẹn?
Rárá sir o, ta ni mo dúró sí, ó sọ̀rọ̀ jáde àwọn àgbàyà òṣì, àwọn lecturer burúkú kíní kan ẹgbẹ́ ọmọ wọn ṣẹ́ mọ̀. Wọ́n rò pé kí ló lè fa rubbish yẹn.
Anyway, mi ò rò pé yẹn kàn wọ́. Ṣó ti yẹ?
Ok sir,
But o máa ṣe favour kan fún mi.
ẹ má bínú sir, ẹ sọ̀rọ̀ lọ́wọ́ nípa career tèmi lẹ́ẹ̀kan sir.
Kárí àti tiẹ̀ lẹ́ẹ̀kan. You know what? O máa ṣe favour kan fún mi.
Ok sir.
Ṣorí lady yẹn, make sure pé o mọ ilé tó ń gbé.
Ok sir.
Ṣé o understand nǹkan tí mo ń try láti sọ?
Mo ń get.
Make sure pé o find out láti mọ ilé tí lady yẹn ń gbé. Bóyá school hostel ló ń gbé ni or outside campus.
Ok sir, máa ẹ ṣe ká ṣe ìparí ọ̀rọ̀ mi àbí kí kọ́kọ́ lọ sí sir.
Make sure pé o mọ ilé ẹ̀. Kí ló máa ń ṣẹ́yìn ọmọ yẹn náà? Go and do what I ask you to do.
Ok sir, ok sir, ok sir.
Mo bá a sọ nǹkan tó ń dùn mí lọ́kàn, ó ń sọ yamayama. Yóò lọ mọ bọ́mọ ẹ ṣe wà importance mi tó. Ìyẹn náà kàn ń da rẹ̀ láàmú. Àgbo mi ló máa dádì ẹgbẹ́ yìí.
Sir, mo ti mọ everything nípa wọn.
Yà báwo?
Sir, tóbi ló ń jẹ, mo mọ ilé tó ń gbé, in fact, òun àwọn méjì, wọn àtọ̀rẹ́ ẹ̀rọ ló ń gbé nílé Deborah ní ẹjọ́.
Really?
Mo mọ rúùmù, mo mọ kò síbi tó ń rìn sí láyé tí mo mọ̀.
That's good. Ah, ìbá àti oh my God.
Ẹ ti gbéṣẹ́ fẹ́kì.
Ah, ó bá ah, orí ẹ wà bẹ́ẹ̀, mo like ẹ, mo like ẹ.
My lecturer sir.
Ìwọ náà rí pé àtijọ́ di kíní nìyẹn. Ah, anyway, ó mọ nǹkan tó máa ṣe fún mi. O ti mọ ilé yẹn gangan.
Confirm.
Àwọn wáyé wà mú mi débẹ̀. Tó ti yẹ, tó bá mú mi débẹ̀, màá wá wo time tó máa wà convenient fẹ́mi tí máa lọ bá nínú ilé.
Okay.
Mo fẹ́ kí ọmọ yẹn mọ̀ wípé ẹni tí ìgbín ẹ̀ fi bóṣà á fi bo ilẹ̀.
Confirm, mo gbọ́dọ̀ fi ẹ̀ ìyẹn ti sí òwe ẹ̀ ẹni ìgbà tó bá ti rẹ́dì máa mú yín lọ.
Ló ti yẹ.
Ọ̀sà báwo ni ọ̀rọ̀ tèmi?
Kí ló máa ń ṣe ọmọ ètò máa ń ṣe yamayama bá? Ẹ́ ṣé ilé ìta ṣe ṣe àti yanjú ilé ìta ṣe lọ́wọ́ náà?
Mo ti mọ ní ẹ̀ kéde ló ní kẹlẹ́ ṣe bá ṣe wù mí.
Ó jẹ́ ká kọ́kọ́ ṣe kan tán. Jẹ́ ká parí ìkọ́ká tó bọ́ sí mi. Ọkàn tí ẹ bá o ti rí pé rapport tí ń wà láàárín mi pẹ̀lú ẹ̀ tí bọ́ọ̀lù tí ń wọ́fíìsì mi tó ti ń jókòó yìí.
My lecturer,
O tí máa gbóhùn pé mi láì bóyá ṣe.
mo ti upgraded, my lecturer, ó pọ̀.
Bẹ́ẹ̀ ni sir, school ni mo wà.
Ah, ó tí o, èmi nìkan kọ́ ni mò ń gbé o. Èmi àti ọ̀rẹ́ mi la jọ ń gbé. Òun ò sí nílé báyìí. Bẹ́ẹ̀ni. Mo lọ ṣe nǹkan nínú school ni, but èmi wà nílé. Ok sir, ẹ ṣé sir. Ibo lẹ wá wà báyìí? Oh, ẹ wà ní compound. Ẹ lọ rí òòṣà rẹ mọ́. Ah, ìyẹn náà dáa. Ẹ bá máa kí àwọn òrìṣà o. Ẹ sọ fún wọn pé wọ́n ṣe o, wọ́n kú tọ́jú mi o. Kọ́ dẹ̀ má fi mí sílẹ̀, kí kọ̀ọ̀kan má ṣe mí. Bẹ́ẹ̀ni, àmọ́ wọn kúkẹ́ tó lọ, ẹ bá mi fìkọ́lẹ̀ fún mọ́mí o. Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé bàbá mi. Ìgbé ìbò tú ọmọ òrógbà. Bẹ́ẹ̀ni, èmi náà tí mo ẹ rí pé mo try ni. Bẹ́ẹ̀ni sà, ok sà, kẹ́ take care. Ó dàbọ̀.
Tóbi, ṣó fẹ́ sọ pé òrí pé òrí mi ò mọ̀ kí wọ́n ni mo wá wá lè ní?
Báwo mo ṣe fẹ́ mọ̀ nígbà tó jẹ́ pé kò ṣe pé mo kọ lẹ́tà sí ní pé kẹ́ wá kí mi lé?
Fi wí pé mi ibi ti bá ọ, after all mọ̀ pé mi ìgbà àdúgbò yìí nà. Torí ẹ ni mo ṣe wá nà.
Torí tèmi.
Of course.
Sà, ẹ wò wọ́n kọ́ mi dáadáa, mi ìdẹ̀fẹ́ kó dàbí pé mi ìmọ̀ ọ̀rọ̀ sọ, but sà, ṣó dáa kí n sọ fún yín pé ẹ ní làákàyè because mi ìmọ̀ kan tẹ̀ ń wá ṣáájá yín ló sọnù àbí ewúrẹ́ yín àbí olóńgbò yín because kò yé mi. Tẹ fi odidi school lẹ̀ tẹ ní ẹ wá mi wá síbí báyìí. Sà, ẹ respect ara yín o. Ẹ respect ara yín o. Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, tó bá ṣe pé ẹ ní rònú ni, bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, kẹ máa ask ìwé mi out. Ẹ tún wá wọ̀ pé lecturer ní pé wọ́n ní pé kẹ máa kọ́ wa. Ẹ tún ṣòṣì. Ẹ tún ask me out, mo dẹ̀ ti kìlọ̀ fún yín dáadáa. Mo ti kìlọ̀ fún yín dáadáa. Kò dáa kí n sọ pé orí àgbà ò pé o. If not, ó yẹ kí n sọ fún yín pé orí yín ò pé ni.
Tóbi tó realize pé lecturer ẹ ló ń bá sọ̀rọ̀ ṣá.
But mo ní respect. My lecturer.
Of course.
Oh, really? Lecturer tó fi odidi ọ́fíìsì ẹ̀ lẹ̀, tẹ wọ́n fi school compound lẹ̀, tẹ wọ́n student wá sí ilé. Ṣé mo pé outside campus ni mò ń gbé?
Kò ní mínì náà, kò ní mínì gbogbo.
Kàn ní mí nìyà, ẹ mọ bẹ ṣe ń sọ̀rọ̀ sà. Ẹ sà, ẹ má jẹ́ kí n bú yín pé orí yín ò pé. Insult ní fagbà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kò ní mí nì. Ẹ wo, ẹ jẹ́ kí n kàn sọ fún yín, ẹ jẹ́ kí ilé jẹ́ the first and the last time. In fact, I don't even like the fact that you're stalking me because kí lè máa wá dé ilé mi gan.
Pé mo wá wá sílé, kí ni kí ni?
Kò sí wàhálà, ẹ mọ̀ pé mo ti kìlọ̀ fún yín. Ó kù ìṣẹ́jú kan, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ̀ rí. Ó kù ìṣẹ́jú kan tí ẹ máa tẹ́. The next time tẹ́ bá bá mi try ẹ̀, wàhálà ẹ̀, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ̀ rí. Mo máa report yín fún authority ni.
Tóbi, take it easy na.
Kí take it easy òṣìwò nìyẹn.
So, Tóbi,
Ìpara, ṣé ìyá wèrè?
Tóbi, you slap me.
Ṣé mad? Yeah, and I will do it again and again and again.
Sà, fọyín létí.
Ṣé mo fẹ́ parọ́ fún ẹ ni?
Ah, kí ni Tóbi jẹ́ lórí campus yìí?
Ṣùgbọ́n nǹkan tó dùn mí jù ṣá.
Mo mọ̀.
Ìtálẹ̀ yẹn, ó ṣàmọ́lẹ̀ dáadáa.
Ah, tí fúláwà wà ẹ̀.
Ìtálẹ̀ yẹn gangan ló ti gbá mi létí.
Ah,
Ọmọ yẹn embarrass me.
kí ló ṣe àwọn ọmọ small small girls yìí tó ń fi wọ́n ṣeré bá?
Ó embarrass me.
Ah, ẹ sà, oh fuck. Ẹ wo bí ẹ kà fèrè palẹ̀ tó bá yẹ pé mo tẹ̀lé yín, màá ti ṣe kíní yẹn fún un. Bí ṣe ń sọ fún mi, yàrá rẹ̀ ta mi. As in, ẹ gbàgbé pé bóyá student or no student tó jù báyìí lọ, ọ̀gá lèmi tí mo bá yín sọ̀rọ̀ yìí o. Ọ̀gá ni mí ń bì kan o. Kí lè fẹ́ ká ṣe fún torí bá ṣe ń sọ̀rọ̀ ìwé dàbí kíkọ́ ni kọ́ máa gbà, kọ́ máa gbà, kọ́ máa sọ ìtí ẹ̀, kọ́ máa sọ.
Orí ẹ pé nǹkan tí mo fẹ́ gangan ni. Because ọmọ yẹn kò gbọ́dọ̀ kàn lọ bẹ́ẹ̀ yẹn náà.
Lórúkọ Jésù mo fi bẹ̀rẹ̀, ẹ má rojọ́ mọ́. Wọ́n ti ń fọ́ etí ẹ̀ báyìí sà. Wọ́n ti ń gba etí ẹ̀ báyìí bá.
Are you sure? Ó ti kú kẹ̀. Ṣé mo ní kẹ́ ẹ pa ni?
Mo ti tún sọ nílé ayé fún gbúrò káwọn ẹ̀wọ̀n fún tó máa gbé fún mi mẹ́ta. Àwọn ọmọ yẹn ń ṣe bí aláǹgbá ni.
Yomi, Yomi, kó tó sọ fún mi kó ló ṣe náà. Ẹ ó lè máa bá wí mo dé, ok, ọjà tí mo give mi kẹ̀kẹ́ bá wí.
À ń bá wí náà ni.
Ẹ bó ló ti kú sí i.
À ń bá wí ni ọ̀dà yẹn náà la ṣe fọ́lọ́ ní ká tí ń bá wí òun ló kù, kò ṣàwálà pa.
Ṣé mo kàn tó ṣẹlẹ̀? Àkáǹtì ènìyàn wà ó, mi ò mọ kankan pa ẹ̀.
Irọ́ ẹ̀yin wákàtí lọ àìlẹ́kì bọ́dà ní ìpa àánú lọ́wọ́ wá kú sí ọ̀dà tí ló fi àkáǹtì ló wà.
Ṣé mo ní kó pa ni? Ṣé mo tẹ̀lé ẹ débẹ̀ ni?
Àánú náà ni àwọn ẹ ti fẹ́ kú tẹ́lẹ̀ ni, ti fẹ́ kú ni.
Ẹ mo ní kẹ́ ẹ bá wí ni èmi ò ní kẹ́ ẹ pa.
Orí ìbáwílẹ̀ ní ọ̀pọ̀ sí sọ ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ Lùkú ẹ̀bẹ̀ yẹn.
Èmi kò ní bá mi màmá mi láì ta ló lò wọ́n ló lò àkáǹtì ẹ ló wà o.
Ẹ má yẹ ká jù lórí rẹ̀, ẹ ní sùúrù àgbàlagbà ní ẹ̀yin lẹ gí bọ́dà, ẹ já wà lótọ́tọ̀.
Dúró dúró dúró, ìgbà tẹ̀ máa fi ṣe kò sẹ́ni kankan tó rí
Kódà pé mo ta ló fẹ́ ọ̀fun ní ẹ̀sà mi tó yẹ.
kò sẹ́ni tó rí ẹ.
Mo sọ pé wọn ò lè mọ ìṣe tó mọ̀.
Ó ti yẹ. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ níbí.
Ẹ jẹ́ síbẹ̀ ẹ wà fẹ́
Kí ló ń jẹ? Kí ló ń wọ́ọ̀rì wọ́ọ̀rì náà? Kí ni mo ń jẹ?
báwo lọ
Èwo?
ọ̀gbìn kàrí àmì wà lọ́wọ́ yín ìgbésẹ̀ mi fẹ́ bá yín bẹ́ẹ̀.
Ṣe ti mark? O ti ní àbúrò, o ti pass, o ti pass, máa wọrí, o ti pass, máa lọ. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Tá bá fẹ́ máa ríra ká kò sọ̀rọ̀ lórí fóònù. Ṣòrí bó ṣe wá sọ́fíìsì mi as from today, máa fẹ́ ká stop ẹ̀. Tó bá fẹ́ rí mi, tó bá fẹ́ ṣẹ́ ní tipa pẹ̀lú mi lórí fóònù. You understand me?
Yeah.
Okay. Ah, aláàlélẹ́yìn.
Ẹ command kó lọ.
Ẹ wo bọ́rọ̀ ṣe jẹ́ nì. Nígbà yẹn, I was very young, very very young. Èmi kàn sọ pé kí n fúyẹ́ ìdí ni.
Bẹ́ẹ̀ni sọ́hun.
Ẹ farabalẹ̀ bọ̀ ṣe ní kẹ́ gbẹ́nu sọ̀n kẹ́ gbé dání sáwọ́ ìṣeré o.
Ìdí òṣìwò ló ń fúyẹ́. Ìdí òṣìwò ló ń fúyẹ́.
Ẹni kan bá ń ba wí, kọ́ bá mi ṣọ́ọ̀dì.
Oníkan bẹ́ẹ̀ bá wí, kán bẹ́ẹ̀ ṣọ́ǹdì, kán bẹ́ẹ̀ ṣọmọ lọ́mọ ń dì. Gbogbo ṣe ń sọ̀rọ̀.
Sáǹdí òun ló di wàhálà sí Ọlọ́run yìí o. Òun ló di wàhálà yìí o.
Ẹnì kan sàn ọmọ lọ́mọ
Ẹ kàn bá wí ni
lórí bẹ́ẹ̀ fẹ́ fẹ́ kò dẹ̀ gbà fún yín, ẹ̀dẹ̀ nìkan sàn dì, wọ́n wá pọ̀ ọmọ lọ́mọ, ẹ̀dẹ̀ ṣe múrẹ́, ẹ ṣe mẹ́rẹ́.
ẹbí kọ́ ni mo pa.
Ó rí pé òní bẹ̀rẹ̀ Ọlọ́run rárá ṣá. Kán bẹ́ẹ̀ ṣọ́ ọmọ lọ́mọ ń dì. Ṣé nǹkan lè ṣọ́ ọmọ títí ẹ̀ ní báyìí kínú ẹ dùn sí? Báwo ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé yóò kí n ṣàbíamọ báyìí?
Mi ò mọ̀ pé ibi tí kìíní máa láǹsì ni.
Torí ìgbádùn ìṣẹ́jú 5 péré, ó dẹ̀ báyé mi jẹ́.
Ẹ fi kó gbogbo ilé sínú wàhálà.
Ó dẹ̀ báyé mi jẹ́ báyìí.
Mo mọ ìjìyà iṣẹ́ èṣù ni.
Bàbá ìjọ, kí la lè ṣe?
Torí àtúnṣe tó wà lọ́dọ̀ rẹ àbí àtúnṣe tá a lè rí sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ni pé kó o jẹ́wọ́ ibi tí o ti fakùn gbọlọgbọlọ yìí wá. Ní ilé wo lọmọ òun ti jáde wá ká mọ ibi tá a gbà.
Lọ́dún wo sọ́dún wo bàbá? Ó ti pẹ́, mi ò mọ ibi tọ́mọ yẹn ti ṣẹ̀ wá.
Kí bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti lọ ilé ẹ̀, kí bọ́ọ̀lù lẹ ṣe ṣẹ̀sọ́ tán, ẹlẹ́ẹ̀ ti délé ẹ̀ rí. Àánú mọ́ mi ló dẹ̀ wá ṣe mí bá àtẹ́yìn fúnra yín gan. Ẹ má jẹ́ kí nǹkan burúkú tún ṣẹlẹ̀ mọ́ òun lé yìí, ẹ ronú.
Ìgbà tí mo wá lọ sílé, mo gbọ́ tó ń sọ lórí fóònù pé.
Ibo lẹ wá wà báyìí? Oh, ẹ wà ní compound. Ẹ lọ rí òòṣà rẹ mọ. Ìyẹn náà dáa. Ẹ bá máa kí àwọn òrìṣà o. Ẹ sọ fún wọn pé wọ́n ṣe o, wọ́n kú tọ́jú mi o. Kọ́dẹ̀ má fi mí sílẹ̀ kí kọ̀ọ̀kan má ṣe mí. Bẹ́ẹ̀ni, àmọ́ wọn kúkẹ́ tó lọ, ẹ bá mi fìkọ́lẹ̀ fún mọ́mí o. Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé bàbá mi. Ìgbé ìbò tú ọmọ òrógbà. Bẹ́ẹ̀ni, èmi náà tí mo ẹ rí pé mo try ni.
Ìgbìyànjú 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 ọmọ ojorú.
Ṣé gbèyìn ìgbèyìn
Bàbá bàtà àwọn bá tẹ̀ wá jẹ́ gbé yìí, ẹ máa dúró àgbélé tó wà nígbè ibo ló fẹ́ jẹ́ ń bẹ̀.
Káwa náà ni.
Ẹ̀yin lẹ máa lọ bá àwọn ọmọ tí wọ́n pa lọ́jọ́ sí, ẹ máa lọ ẹ̀fọ́ ṣe kí.
Ẹsẹ̀ awo náà láì tọ́. Ẹsẹ̀ awo láì wà. Kí ló orúkọ ọmọ òun gan?
Ọmọ tẹ́ ẹ̀ pa náà sọ̀rọ̀.
Tóbi.
Ọ̀rọ̀ ti ń lójú túbọ̀. Ọmọ orúkọ rẹ̀ kò sì mọ ọ̀pọ̀ ọmọ ọ̀gbẹ̀yìn ni. Ẹ á wà á sì rí ẹ tá a bá ti gbọ́ tá a sì rí tá a tọpinpin ẹ̀ ó ti tán, ó ti tán, ètùtù rẹ̀ gbà.
Nítorí pé ẹ fẹ́ ṣe ìdí èyí nígbà yẹn náà, ẹ dẹ̀ fi bà fíṣọ̀ yín jẹ́.
Mo sì kéré ńgbà yẹn tó ń jẹ́
Kéré kí ni òun nù wọ́n ní gbígbà bá játo nígbà nígbà ọ̀dà ẹ̀ ó di tiẹ̀ kọ́ á di tiẹ̀ nìkan orí kó bá àwọn ẹni ẹlẹ́ni.
mi ò mọ̀ pé ibi tó máa
Ilé màmá ìwọ pọ̀ sẹ́, màmí dúró sẹ́, dúró wálẹ̀ sẹ́, ìyá mi ò wálẹ̀ ò yọjú o. Ìyá mi téèyàn bá súnmọ́ rú wọ ìrìn àjò Mẹ́kà Mẹ́dínà ó ṣú ọ̀pá Ọlọ́run gbọ́. Vacation South ó ṣú ọ̀gàn Ọlọ́run.
Kí ni gbogbo orí burúkú yìí? Kí ni nọ́ńsẹ̀nsì yìí náà? Ṣé fẹ́ cause accident ni?
Ìyá mi má bínú àkọ́sà accident, ṣọ́rọ́ wá fún ní báyìí òkè ló máa ń wà, àwọn ará fẹ́ gbà ìsàlẹ̀ ló máa ìtumọ̀ ẹ̀ ni pé òkè ló wá fún ní máa ń gbé.
Ẹgbẹ́ lórí burúkú sọ̀hún, ìwọ ló máa sọ fún mi pé ẹja mẹ́ta ló wà ní sáńdí, ẹja wèrè ni. Tójú bá pọ̀ fírí ẹ̀yin gangan lè máa ń jalè lóru.
Àyírọ̀ wa ń jalè o, ọmọ báyìí ní àtọ̀rọ̀ là wà o.
Ẹ yọ̀ síra yín lọ́rùn, ẹ má ẹ̀ fà. Tí bá lọ ẹ wojú mi dáadáa, tí bá lọ ẹ má ẹ̀ fà dúró síwájú mọ́tò mi. Ṣáṣá fún mi pé mò ń ṣọ̀rẹ́ ọmọ ta ni, ẹja wèrè ni.
Ìyá mi bí ká ní ìdá ọkọ yín ṣe máa ń tẹ̀ síbẹ̀ fáwa nìyẹn.
Ẹ wo bí ọkọ mi nìyẹn, èmi ò mọ nǹkan kan ṣe pẹ̀lú mi, ní kankan ṣe pẹ̀lú mo lè máa wọ̀nà ọkọ mi náà pé kó yé fún yín, ẹ lọ ṣiṣẹ́ owó, ẹ lọ ṣiṣẹ́, ẹ yé tọrọ, ẹ yé tọrọ, ẹ lọ ṣiṣẹ́ owó.
Ayé mi wálẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ̀yin náà ò ní lọ sókè.
Ìrora ìpín èèyàn kan ti ṣe wọ́n bí kan. Èèyàn kan ti ṣe ẹ̀yìn bí kan àbí. Ẹ wá ń kanra má wà àbí. Àwa ló lè àbí. Àlàyé má láàdù ẹ̀. A máa tún ti fọkàn fẹ́ yín. A máa tún ti fọkàn fẹ́ yín. Ara yóò wá wá.
Màámi. Màámi.
Báwo ni kàn mí?
Màámi. Màámi. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń ronú?
Ṣáà yóò wà tó rọ̀.
Ọ̀rọ̀ wo? Ọ̀rọ̀ wo ni ò tó rọ̀? Mummy, má fi ìrònú ṣe ra yín léṣe. Bí ẹ bá tiẹ̀ wo ti kọ́kọ́, ẹ tiẹ̀ wo ti health yín. Ẹ wo ti health yín náà. Gbogbo kí ni ò tó rò ó? Kí lẹ̀ ń rò nígbà tó lọ́run ti dé wàhálà yín ládé? Ìgbà mélòó ló kù tí máa fi ṣe tán, tí máa fi jáde iléèwé? Má ti ríṣẹ́ gidi, má máa mówó wálé fún yín. Èdè wọn á ronú kó tó kẹ́ ronú báyìí. Ẹ tún ń mí kọlẹ̀. Ẹ mo mọ nǹkan tẹ̀ ń rò wípé ẹ̀yin nìkan lẹ ti ń ṣe láti ìgbà tí bàbá mi ti kú. Ọkọ náà ló já sí i. Ìgbà wo ni màá tó ṣe tó ń sìn tí máa ríṣẹ́ alálùbáríkà, tẹ máa fẹ̀yìntì, tẹ máa jẹun ọmọ, gbogbo wàhálà tẹ wá ṣe yìí ẹ máa máa kéré ẹ̀. Ẹ má ronú mọ́, mi láìkí bójú yín ṣe ń rí
Ẹ bá ní kò tó torí, mo ní kò tó torí.
i. Kò tó kọ̀ọ̀kan, kò tó kọ̀ọ̀kan, ya ẹ jẹ́ ká wọlé.
Ó dáa.
Ya ẹ dìde, ẹ jẹ́ ká wọlé. Ẹ jẹ́ ká wọlé náà, màmí, mi láìkí bẹ́ẹ̀ ṣe dúró ta yìí. Ó yàn wá máa kọjá kó máa wò yín bẹ́ẹ̀ ṣe fọwọ́ lẹ́rọ̀.
Kí n wọlé.
Ẹ tún ẹ̀rìn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n mi fọkànbalẹ̀. Kí ló ṣẹlẹ̀ tẹ̀ ẹ̀rìn sí? Ó yá ẹ̀rín rìn. Ẹ mọ̀ pé fẹ́ kí n máa dùn nínú. Ó yá iná ẹ̀ dùn mí nínú ẹ̀rín rìn.
Mo ti rẹ́ Olúwa tó bí mi, mo ti rẹ́rìn-ín.
Ó yá ẹ wọlé. Ẹ wọlé, má ronú mọ́.
Ó dáa, ó dáa.
Ẹ máa jẹun ọmọ gbogbo ẹ̀ náà díẹ̀ náà ló gbà mélòó.
Grandma, mo gbọ́ wọn lè fẹ́ máa lọ sílé.
Ó ṣé ọkọ mi, mo kàn ní kí n sáré lọ ilé mi, kí n lọ́jọ́ 2, kí n lè tún padà. Ayúnlé ló ń yún mí, kò sí nǹkan kan, ayúnlé ló ń yún mí.
Ayé lónìí. Ẹ bá lọ́jọ́ 2 nílé, ẹ máa ti padà wá. Ṣé kò dáa bẹ́ẹ̀ ṣe ń bá wa ṣeré tá à ń fa ayé yín bíbá yìí?
Ó kúkú dáa, mo kàn fẹ́ lọ náà ni, fún ara mi ni màá tún padà wá.
Ẹ máa padà wá.
Màá padà wá fún ara mi.
Ṣé ẹ ti sọ fún dádì ṣá?
Àtijọ́ mo ti ṣàlàyé fún un.
Ẹ ti sọ fún dádì.
Bẹ́ẹ̀ni, jọ sọ.
Okay. Ẹ̀yin àtàbúrò yẹn ti jọ plan lẹ́yìn wa àbí?
Ṣé ọkọ mi.
Grandma, grandma, ẹ má ronú mọ́, ṣe ti gbọ́.
Àwọ̀ náà mọ̀ náà, orí pé mi ò ronú mọ́. Ó ṣe gan.
Olóògbé.
Olùgbé ń jẹ́.
Kábíyèsí ayé.
Oúnjẹ.
Ṣé ò sí nǹkan mo rí ẹja lọ́gbùn?
Kọ́mọ̀bà sí náà ni.
Ṣé inú ìlú iná lẹ wà?
Agbègbè yìí náà làwa náà wà. Àmọ́ wọ́n ní bí ọba nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Bí ọba dì nídìí iṣẹ́ ìdédé iṣẹ́.
Bẹ́ẹ̀ni,
Wọ́n ní bájá bá forí kómíyọ́ mọ̀nà lé olówó ẹ̀.
bẹ́ẹ̀ni.
Ìdí nù tí mo fi wáyà yìí o, òun ló gbé mi dé àyín. Bóyá ti wọ̀lú gbèyìn yìí tí mò ń béèrè pé ẹ dákun. Ibi ilé olóòṣà rẹ mọ̀ ń bẹ̀ ni mò ń lọ. Wọn ò dárúkọ bòmí o, tójú àyín lọ.
Àwo.
Ìdí nù tí mo fi wá o.
Ẹ rí gbogbo ìgbèyìn bó ti tó yìí. Ẹ rí pé bẹ́ẹ̀ bá rìn dáadáa, ẹ rí i pé ó tóbi lọ́pọ̀lọpọ̀.
Ìgbèyìn tóbi.
Kò wá sí agboolé méjì tí wọ́n ti ń bọ òrìṣà Rẹmọ tó júmọ́ agboolé ìlọ́wọ́. Òòṣà Rẹmọ lẹ́pẹ̀ lẹ́ẹ̀mọ́ pé alákéterí pé alàwòrì jiyọ̀ ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń tajó ní níjù tó ṣe pé bí náà bá búrẹ́kẹ́ tán oníjù wa ò gbọ́dọ̀ sojo.
Bẹ́ẹ̀ni.
Tí ò sí nǹkan ẹ̀kọ́ ń fọ́ lẹ́nà náà ni kò yé mi dáadáa. Ẹ fẹ́ mú nǹkan nídìí òòṣà Rẹmọ,
Ẹ̀yin mú nǹkan ẹ̀yin awo.
ẹ lómi ibẹ̀.
Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn. Ọmọ yín kan Ní agboolé Arẹmọ́yà yìí la ṣẹ̀sọ́wọ́ ẹ̀. Òun ló mú gbé mi dé àyín.
Yé ti rí.
Ọmọ yín kan tó ṣaláìsí nígbà tó wà ní bí ọjọ́ lọ́mọ bí nǹkan kan tó wà nílé ìwé ńgbà náà lọ́hùn-ún.
Ẹ bó ṣe lè yé mi ni pé orúkọ rẹ̀ ti ń jẹ́
Bídèmí Tóbi náà ń kó ọmọ òun. Ọmọ náà ti ṣaláìsí ní ọjọ́ tó pẹ́ díẹ̀ sẹ́yìn báyìí.
Tóbi lọ́ba. Ẹ mọ̀ ni.
Torí ìṣẹ̀lẹ̀ rẹ̀ ń tó ṣẹlẹ̀ ńjẹ́ òun tó ṣẹlẹ̀ ńgbà òun ló gbé mi wáyà.
Tóbi lọ́ba ọmọ ẹ̀gbọ́n mi ni, ó ti gbé bùrú gàjà, ó ṣe sáà lóòótọ́.
Ọpẹ́ díẹ̀, ọpẹ́ díẹ̀.
Kí ni tí ó pa yín pọ̀?
Ọ̀rọ̀ ọmọ òun ló gbé mi wáyà yín, ikú rẹ̀ náà ló gbé mi wáyà yín. Àwọn tí ajẹ́rí ọ̀rọ̀ náà sí wọn lórí tí wọ́n wà nídìí iṣẹ́ láabi tí wọ́n pọ̀ mọ́ òun gbà wọn, tí wàhálà ń bájà, tí wọn ò lè gbélé, tí wọn ò lè gbódò, tí wọn ò nísinmi, tewé ojú omi wọn tí wọn ò nísinmi. Àwọn náà jàrà bàràbàràbà tán dọ́dọ̀ mi nígbà máa wá lé tí mo béèrè.
Àpamọ́ àpamọ́ àmọ́ iṣẹ́ jẹ́jẹ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹ mọ̀ pé ọ̀rọ̀ tó lè mú orí kúò lọ́rùn yín lẹ̀ ń sọ ni. Ẹ̀ ń ṣeré ni àbẹ́ ń ṣi èrè. Ọmọ tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dálẹ̀ nù lẹ́yìn. Ọmọ ẹ̀gbọ́n mi ni rabaraba rẹ̀ ò tí ì kúò lára ìyá rẹ̀. Lẹ wá ń sọ lẹ́sẹ̀nu bí kíní lẹ́rù pẹ́ ń sọ̀rọ̀. Kò yẹ kẹ́ ẹ wọ̀yà yín wá. Kẹ́ ẹ bá jẹ́ kínú bí mi, tẹ́ ẹ bá sọ kọjá báwọn ẹnì mọ́ délé yín mọ́.
Awo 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 ẹ jèbùrẹ́ awo olùgbébẹ̀.
Ta ni kò jèbùrẹ́ yín mọ̀ tí wọ́n ń pè lébùrẹ́, ẹ mọ̀ tí wọ́n fi ṣèbùrẹ́, ẹni tó kọ́ jẹ́ pàápàá sẹ́yìn mọ́ ni.
Awo ọ̀gbọ́dọ̀ tó gbé ojú ọ̀gbẹ̀rì dáfánù. Kàkà káwọ́ tẹ́ káwọ́ yà gba ìgbèrè òkú.
Kí lẹ wá fẹ́ fàyọ gẹ́gẹ́ torí bẹ́ẹ̀ ti ń lọ lọ́rùn yìí ò yé mi, kí ni tẹ́ ẹ wá fẹ́ fàyọ?
Mo fẹ́ ká jèbùrẹ́ lórí ọ̀rọ̀ yìí ni torí ẹni tí a jẹ ọ̀rọ̀ yìí símọ́ lórí tíṣẹ̀lẹ̀ yẹn tóbi tó ọwọ́ rẹ̀ ṣẹ̀, àwọn tóun náà ti pàdánù kò kéré o. Ọmọ bíi méjì ló ti fò sánà tó pòórá, kódà gan ọmọ kẹta òun náà wà lórí àga arọ tí wọ́n máa ń tì kí wọ́n ń tì wọ́n náà kí ni.
Ọ̀pọ̀ra àrẹ̀mọ ní gbé wọn ní kankan wù sórí tí wọn ní wọ́n ń tì kiri náà, wọ́n padà sí pa ni, àrẹ̀mọ padà pa náà ni.
Kí ohun tí nǹkan bá tán lẹ̀ náà ni gbogbo ọba lè kólúbí ọba lè dópin náà ló jẹ́ ń wá o. Ẹ jèbùrẹ́ o, ẹ jèbùrẹ́ awolùgbẹ́bẹ̀ o.
Ó mọ̀ sí o, ó mọ̀ sí o. Tí ò bá sí pé mo wo ti ọmú kan náà tá a jọ mu, mo wò pọ̀ mọ̀ ìyá ni wá, gbogbo nǹkan ò bá bàjẹ́ pátápátá. Àmọ́ sẹ́yìn rí gbogbo tí ẹni ń ṣẹlẹ̀ yìí tọ̀dọ̀ tí yín ni kẹ́ẹ̀rọ, torí tó bá ń ṣẹlẹ̀ sáwọn tó kù tí wọ́n bá mọ̀ nípa rẹ̀ kò ṣe ń tẹ́kẹ̀ yín o.
Kò tí ohun tẹ́mi mọ̀ ọ̀tọ̀dọ̀ èyí tẹ́mi bá wá náà mo bá yẹn ju wá.
Ó dáná ọ̀nà méjìlá tọ̀.
Ẹ̀yin wo nìyẹn? Irọ́ ni o.
Aláyé rè.
Ẹ̀yin ọmọ ọgbọ́n, kí ló ṣẹlẹ̀?
Kò sí bẹ́ẹ̀, ṣé ìdáyà ìgbé ni.
Kí ló ṣẹlẹ̀? Ilé àbúrò mi tí mò ń sọ fún yín yẹn lélẹ́yìí tó wà lábẹ́rẹ́. Ẹ̀yin kan máa ń débí.
Àbúrò yìí èèyàn ti wà níṣẹ́.
Irọ́ ni o.
Ọlọ́ngbọ́ ìyàwó ẹ̀gbọ́n sef gan pàdé wa ní àjọ wà báyìí ni.
Aláàánú wa tún ni wọ́n máa ń ṣọ̀kẹ́ fáwọn.
Ọlọ́ngbọ́ àjọ wà bí Ọ̀ṣun àtòṣogbo ni tí wọ́n lè fira wọn lẹ̀. Olórí kan bá òun ṣe fàájì pé ká ṣàfù wà. Ọlọ́run.
Ìyàwó ẹ̀ ló ní ká bá ṣe.
Ọlọ́run gbọ́.
Ó tẹ àwọn gan mọ bóyá ń lọ ń gbòòrò nìyẹn o.
Àwa ẹ̀jẹ̀ àwọlé kájọ bù nǹkan sára.
Ọmọ tó ṣẹlẹ̀, ọmọ yẹn ilẹ̀ ọmọ ó bàjẹ́ gan. Èmi àti èkìtà àkànjọ ń gbélé ni àgbà tara wa. Bàbá mi fúnra mi fẹ́ jáde ló fẹ́ lọ ṣe fàájì ni. Ọmọ eré yìí ṣe mọ̀ pé fàájì ò dá tẹ́nìkan bá ṣe. Ẹ bá ṣe fàájì wọn bá.
Ẹ kò sí wèrè.
Àdúró dé yìí.
Ẹ kò ní sí ewu.
Kẹsàrẹ́ ṣe pápápá.
Àkànjọ wọ gbóró lọ. Bàbá burúkú ló fi bá burúkú tẹ o.
Ẹ̀yin wọ̀ yìí. Inú mi dùn pé mo mọ yín o.
Ẹ káàsán nílé yìí o. Àwa onílé là ń béèrè àwọn tó nílé o.
Ẹ káàsán.
Máa fà náà.
Mo wà ókè.
Ṣọ́mọ ọ̀dọ̀ ni wọ́n ní àbí kí ni relationship tó wà láàrin ìwà àtàwọn tó nílé?
Ah, irú ìbéèrè wo nìyẹn?
Irú ìbéèrè wo nìyẹn? Lẹ́nu tiẹ̀ ṣe mi wá ṣé o má dé ni?
Ah, ẹ jẹ́ ká rọra.
Ẹ tó nílé ìjà ṣó.
Ó dà wọn sí nílé.
Àbólórí burúkú ni ìyá ẹ̀ ṣá. Eléyìí ṣí èrè ṣá èmi ni. Torí ẹ̀ yìí orí ìyá ẹ̀ yìí ó dà pé eléyìí bẹ̀ ṣá. Bí wọ́n ti ń ṣàdúrà lọ́mọdé ká gbà kó oníkúkú bí kan ìyá ẹ̀ ṣá mi. Èyí dá fáwọn tó ní ẹ. Jésù ṣe rere gan wọ́n pa wọ́n sọ pé ká ló ṣe.
Kí ló dé tẹ̀ fi ìbọn ṣe nínú ilé náà?
Aláyé ẹgbẹ́ jújọ ìdán àpò.
Wa ègbó ni wẹ̀ ṣé nǹkan tó sọ fún mi lélẹ̀? Ayé ìjà máa ṣe mi lélẹ̀. Ìwọ náà tún lè wọ ẹ̀jẹ̀ rí. Olóògùn làwọn fẹ́ẹ́ ṣiṣà.
Ẹ̀gbọ́n mi o, ìgbẹ̀yìn bòtú, ọmọ ṣíkìtì ọmọ òròǹgbà. Ìgbẹ̀yìn afárá yín mọ́ ra áfílẹ̀jòrú kì í bàrà mọ́ gbà o.
Abọ́ rẹ̀, abọ́ rẹ̀.
Ìgbẹ̀yìn ẹ̀fara yín mọ́ áfílẹ̀jòrú kì í bàrà mọ́. Ẹlẹ́gbọ̀n
Àlẹ́ bò ní àmọ̀ rí ọ.
dáadáa, àpò àkókò yẹ́ẹ̀ ẹ̀ rí mi.
Ẹ̀rọ
Ṣé rí ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo béèrè gangan kan, ṣé èèyàn ń dá ká jókòó torí ní tá a bá wá?
ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jókòó sáré, ẹ má jókòó lórí ibẹ̀ ń wo ìyá àgbà tí ẹ̀gbọ́n mi.
Ẹ̀lẹ́.
Ẹ rí pé tẹ́ ẹ bá wojú ọjọ́ yìí, àkókò ti lọ, mo sì fàlejò lẹ́kìn tó wà ní. Ẹ̀gbọ́n mi, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni, tẹ́ ẹ bá sì lè bùn mí ní nǹkan náà, inú mi ó dùn.
Ẹ jẹ́ ń gbọ́ sí àwọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin ẹ̀kọ́ sọ fún mi pé ẹ fún mi, mo fi ọlá àtàrẹ mọ, mo fi bẹ̀yẹn, mo fi ọlá onílé, mo fi bẹ̀yẹn, mo tó fẹ́ kẹ́ ẹ wọlá ọmú kan náà tẹ́mi yín jọ mu, ṣé ẹ fún mi.
Ọ̀dà ń bù ọ́.
Ẹ ṣé mo dúpẹ́,
Kódà bó o ṣe tí ì tọrọ gan, ń ti ń fún ọ.
ẹ ṣé mo dúpẹ́, ẹ gbò ẹ tọ̀ ń bẹ̀.
Ń bù ọ́.
Ẹ̀gbọ́n mi, ṣe rí béèyàn bá torí kẹran má jèrè tó ní kí wọ́n lọ rèé dọkànù sáàtàn, kó nítòun rántí pé borí ẹran òun ò bá burú ó di dandan kó ràkìtàn lọ́jẹ̀. Ẹ̀rí awo tẹ́ ń wò ní kalẹ̀ tí ń bẹ ní kalẹ̀ kalẹ̀ awo yìí, ọ̀rọ̀ tó bá wá lágbára díẹ̀, ẹ̀rí pọ́rọ̀ yóò ti ṣe sáà díẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ àìfárí lẹ́yìn olórí lórí ọ̀rọ̀ Tóbi lọ́ba ni mo torí rẹ̀ wá o.
Sí àwọ̀.
Tí ẹ̀rọ àwọn ò dálẹ̀ kó lé tó ṣe pé bí wọ́n bá dá wàhálà lẹ́tàn, àwọn ni wọ́n lọ rè gbé àwọn ìdíje tí wọ́n ní kó wá dí rẹ̀ bẹ́ẹ̀. Èmi rẹ̀ ti jọ mú nǹkan lẹ̀, mo wojú rẹ̀, mo ní mo bẹ̀ lórí, mo ní tí n bá sọ ní ìrọ̀kẹ́ ẹ̀fá yóò ní tí ó fi kú ni. Ẹ̀bẹ̀ yìí pọ̀, ó bẹ̀ sọ́tún, ó bẹ̀ sósì, mo ní nìkan kọ́ mo lọ̀rọ̀ yìí o. Tá a bá dọ́dọ̀ ẹ̀gbọ́n mi, tó bá lóun fínú fídọ̀, tó bá lóun náà ń dá ó tán o. Àmọ́ tí mo fẹ́ kẹ́ ẹ wò rí o, ohun tó bá ṣẹ̀sápá lónìí, ká ronú bẹ́ẹ̀ o, ó lè padà lọ rè ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́la. Mo sì fẹ́ kẹ́ ẹ wú ta rẹ̀ mọ́. Àrẹ̀mọ́ ní ká bínú, oníṣùgbọ́n ká mọ́sẹ̀.
Abọ́ rẹ̀, abọ́ rẹ̀.
Mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ ọfà, ẹ̀gbọ́n mi.
Kò sì mọ ohun tí ń bẹ lórí ọ̀rọ̀ tó yìí. Ó mọ gbogbo ohun tó dálé, ó mọ ohun tó dá sí ńlá.
Ẹ̀gbọ́n mi, mo mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jèbù rẹ ni o. Àwọn olùjẹ́bẹ̀ ń tó mímì náà tí mo jèbù rẹ tí mo sì ń bọ̀ bẹ́ẹ̀ dẹ̀ yín, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó nítumọ̀ o. Mo fi onílé bẹ̀ yín o, onílé mi ò gbódù ọ̀rà ni mo fi bẹ̀ yín, mo sì fi òòṣà rẹ mọ́, mo fi bẹ̀ yín náà pẹ̀lú. Ẹ dákun, ẹ bá yọ̀ǹda wọn, ẹ bá yọ̀ǹda wọn o.
Mo sì yọ̀ǹda.
Ẹ yọ̀ǹda.
Mo yọ̀ǹda. Mo fi kókó yọ̀ǹda fún wọn.
Ẹ̀gbọ́n mi, ẹ yọ̀ǹda. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé o, ẹ mọ̀ mọ̀ ṣe o, ẹ ṣé mo dúpẹ́.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ àmọ́ ẹ̀gbọ́n mi, ẹ bá wá ní ẹ yọ̀ǹda, tẹ ẹ sínú fídọ̀ lóòótọ́, tẹ yọ̀ǹda, mo fẹ́ kẹ́ ẹ súre sídìí tọrọ tí ń ṣẹlẹ̀ kí nǹkan lè yí padà ń bẹ̀ mí o.
Ó dáa, kò burú. Tó wá rí látẹ̀mí lọ, gbogbo ohun tó ti dàbí òkú nínú ìdílé òun, gbogbo ó sì mọ̀ jí.
Àṣẹ o, àṣẹ o,
Gbogbo ohun tó dàbí pé kò mí mọ́, gbogbo sì bẹ̀rẹ̀ sí ní mí.
àṣẹ, àṣẹ o, àṣẹ. Ṣeun, ẹ ṣé mo dúpẹ́. Ọkàn yóò balẹ̀, ẹ̀ẹ́dẹ̀ wọ́wọ́ tì, ẹ̀ẹ́dẹ̀ wáyìn tì, ẹ rí i pé wọ́n ti gbọ́. N tó kù nìyẹn pé mára yá, ẹ padà bóde tẹ́ rà mára yá fún wọn tí àwọn náà owó tí wọ́n gùn nǹkan sí.
Wọ́n yọ mí kúrò ní ìnira tí mo wà ní orí ẹlẹ́dàá mi parí. Ètò tí mo mọ́ sí ilé ìfẹ́. Ara mi ni inú yàrá tí mo sẹ́ẹ̀lì papọ̀ ẹ́ bí mi ẹlẹ́dàá mi wá yọ mí ṣàánú fún mi. Ìwé ẹ̀fọ́ lójú ẹ̀jẹ̀ nípa orí mi. Gbogbo ẹnikẹ́ni ọ̀kẹ́ni tó wù láti sọ mí sínú ìnira tí mo wà. Ìnira ni kó máa dé bóun náà tẹ́bí tààrà òun náà gbọ́dọ̀ gbádùn ayé ẹ̀ torí inú ìnira náà fi mí sí ẹ. Orí mi ẹlẹ́dàá mi máa sùn, orí màá mi máa sùn. Ẹlẹ́dàá mi máa sùn, ẹlẹ́dàá mi máa sùn.
Lórí burúkú lélẹ́yìí.
Ajá sùn náà kí n tó bẹ̀rẹ̀ kò jẹ́ kí sọ fún wa.
Ìjọ ọkùnrin tó tóbi inú ìnira náà ní káwọn náà máa wà. Wọ́n fi mí sínú ìnira ayé, àwọn náà gbọ́dọ̀ gbádùn ayé ọdún ẹlẹ́dàá mi. Ṣàánú mi o. Ìnira ìpọ́jù fún mi, ẹ̀fọn ló jẹ ní gbogbo ara yóò lọ.
Tí ẹ fẹ́ yẹ ṣá, owó rẹ̀ jẹ́ kí n sùn náà, ológun kú ni ẹ̀yìn.
Àbúrò lélẹ̀ àwọn tó yẹ pé a ti pẹ́ nígbà ẹ̀gbọ́n tó yẹ pé tí a lè lọ ṣe fi wá ṣe àgbẹ̀ àwọn ṣe pé tó ká kú kí ni ká ṣe. Àwọn tó yẹ pé tí a yìnbọn àti ọ̀rọ̀ ṣe fi wá ṣe láti jọ.
Tó awo, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, ojú ò ní tì ẹ́. Bọ́ ọ bá ti ń da yọ́ máa dá, tẹ́ ẹ bá ti ń tẹ̀ yọ́ máa tẹ̀ ní ẹ ní ṣàṣetì lágbára àwọn tó nílẹ̀ ẹ, ojú ò ní tì yín o, àdúpẹ́. Ẹ̀yin tó ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá. Àwọn ní abọ́ rẹ̀ arẹmọ, àwọn ni wọ́n náwó sí òòṣà arẹmọ tó ń bọ̀ òòṣà arẹmọ sọ̀rọ̀, àwọn náà ń jẹ́ ká rójú ìtú, àwọn náà bá ṣe gbogbo nǹkan tó wà lẹ́yìn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ awo, ẹ mọ̀jà fàgùn torí àkókò ń lọ. Ìgbésẹ̀ méjì mo ní àgbè àti gbé kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni,
Àjọ lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, a sì ti bẹ̀, ó sì ti yọ́nú, ó ní kò sí wàhálà kankan mọ́. Àmọ́ gbèsè ẹlẹ́ẹ̀kejì ìní bá ṣe bọ òòṣà rẹ̀ mọ́, tóun náà ó yọ̀nú tí ò ní sí wàhálà mọ́. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ògbè fonfó lóhun kọ́rọ̀ òótọ́.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà tá a bá bọ òòṣà rẹ̀ mọ́, ẹ rí i pé ijó bìjó, ayọ̀ ó Bàyọ̀, báàrin ti rí nù wò.
Ẹ sà, ẹni tí tẹ bá ní ká ṣe á ṣe, á bọ̀.
Ẹ ṣe
Ẹ̀yin èyí tó tún dàbí rẹ̀ ni pé ọmọ tí tó wà látìmọ́lé, ẹ lọ tú sílẹ̀ o, torí ẹlẹ́dàá tiẹ̀ náà ń bínú o. Kódà gan lórí ọ̀rọ̀ tiẹ̀ ó tún ní ètùtù tá a ṣe o. Tẹ́ ẹ bá ti délé àfikẹ́ lọ túlẹ̀ ní kíákíá kí gbogbo olóò gbìyànjú.
Ṣé tá bá ti ṣe gbogbo nǹkan tí ẹ ní ká ṣe yẹn sà, ṣé everything máa back to normal? Ṣé ọmọ mi tó wà lórí wheelchair ṣó máa dìde sà?
ọmọ yín tó wà lórí iṣẹ́ n ò mọ̀ ń pẹ́ iyún wo, èmi ò mọ̀ ń pẹ́ iyún, àmọ́ tẹ́ ẹ bá ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ohun tó yẹ kó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀.
Ọ̀dà ọ̀dà
Yóò bí yóò ayọ̀ dayọ̀.
Ọlọ́run á jẹ́ kọ́mọ mi dìde.
daddy, ẹ jọ̀ọ́, ṣé a lè bọ́ lè ní ká bẹ̀rẹ̀ ká bọ́ lè ní kí gbogbo nǹkan tó ń rùn kó lè kásẹ̀ lẹ̀?
Kò sígbà tá a lè ṣe, kò sígbà tá a náwó sí.
Àbí kò sígbà tá a dáṣọ tá a rí lẹ̀ fífọ́.
Bí n bá dédìí rẹ̀ nísìnyí tí mo kàn bẹ gbáà lákọ̀ọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, yóò dáhùn.
Ẹ jẹ́ á bọ̀.
Gbogbo ohun tí wọ́n wà fi bọ́ ara o, ara ẹ̀dìyẹ òpìpì mẹ́ta òpìpì, èyí ó tiẹ̀ mọ́.
Òpèpè. Mi ò mọ̀ sà.
Èmi mọ̀ ọ́, èmi máa bá ti dọ́jà gbogbo ẹ̀ láríra.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbín, ọtí, epo, omi, gbogbo èyí ńlá, wọ́n sì fi ọ̀pọ̀lọpọ̀ owó sídìí rẹ̀.
Ìgbín.
Àmọ́ ọ̀ka bọ́ ń gbà mí.
Àdífáfẹ́jì ogbè, wọ́n ní kéjì ogbè rúbọ, èjì ogbè rúbọ, ẹbọ fín, ẹbọ dà, ẹbọ rẹ́rìn lọ́tà sọ́dọ̀ olúwo, àjàgùnmàlè títa alákòóso ọ̀run, ewé ọgbọ́ jẹ́ kí iye ọgbọ́, ewé ọgbà jẹ́ kí iye ọgbà, nítorí pé a kì í bínú kájọ gbó odidi atare, bẹ́ẹ̀ la kì í bínú kájẹgbọ́ kàwọ̀sẹ́, ewé oríjì ló pọ́kàn foríjì ọ lónìí o. Ọ̀yá ẹ gbé kalẹ̀, gbé kalẹ̀, gbé kalẹ̀, gbé kalẹ̀, tó ẹ gbé kalẹ̀. Ọ̀yá ọ̀yá, ẹ ṣàdúà, ẹ ṣàdúà, bí ọ̀rọ̀ yìí bá ṣe ń dùn yín lọ́kàn, bó bá ṣe lọ́kàn yẹ ṣàdúà, ẹ ṣàdúà sí.
Elédùmarè, wá bá mi rí gbogbo ibi tó wà nínú ilé mi. Elédùmarè, gbogbo àwọn ọmọ mi tó ti lọ, wá bá mi dá wọn padà.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o,
Elédùmarè, gbogbo àwọn ọmọ mi tó wà lórí ìbúlẹ̀ àìsàn, tó wà lórí iṣẹ́, wá bá mi mú lára dá.
àṣẹ o, àṣẹ o,
Gbogbo ibi tó wà nínú ilé mi, wá bá mi re.
àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o,
Káàbùrú má ṣẹlẹ̀ nínú ilé mi mọ́. Kí n má rí ìdààmú, kí n má rí wàhálà mọ́ nínú ilé mi.
àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, tó àṣẹ o, àṣẹ o.
Kí ire tọ̀ mí wá, kó tọ̀ ọmọ mi wá, kó tọ̀ ìyàwó mi wá. Bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kó rí.
Tó ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, torí pé ewé ọgbọ́ ó ti jẹ́ kí iye ọgbọ́, ewé ọgbà ó ti jẹ́ kí iye ọgbà, ẹ gbogbo ìbí ti dẹ̀yìn báyìí o. Ẹ kiri ọbẹ̀ sí wọnú ilé wa ni, ẹ ogún tó ti ṣẹ́ kò gbọdọ̀ gbérí mọ́ lágbà àwọn tó nílé ayé, bẹ́ẹ̀ ni ó sì ti rí.
Àṣẹ, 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 àṣẹ.
Ọ̀yá ẹ nìṣó ńlé, ẹ nìṣó ńlé, má bójú ẹ̀yìn o, má nìṣó ńlé o, ọ̀gángan rẹ̀ báyìí lọ́lá kéésì. Ọ̀yá má nìṣó, ọ̀yá ọ̀yá má nìṣó, ọ̀yá mọ́dájí láàrin, mọ́dájí láàrin, mọ́dà àwọn ìlà sọ̀sọ̀ pé tó ní òkun làwálé ayé tọ́da pé gúngàn gbọ́dọ̀ yájú babaláwo, tọ́da pé babaláwo kan gbọ́dọ̀ yájú lẹ́kún, eégún tó bá yájú babaláwo, pẹ̀rẹ̀ báyìí lewé kókó ya pẹ̀rẹ̀, kí lewé kókó ṣe, pẹ̀rẹ̀ báyìí lewé kókó ya pẹ̀rẹ̀, kí lewé kókó ṣe.
Pẹ̀lú evidences tó wà lẹ̀, kó o lè bọ́ ń bẹ́ẹ̀, kó o sí nǹkan tó fẹ́ fi ṣe tí wọ́n nìkan ló fẹ́ dá jìyà yìí. A ní kó o jẹ́wọ́ àwọn tó kù tó fẹ́ dá nìkan jìyà yìí ni. Nǹkan tí mò ń sọ yẹn náà máa tó sọ. Àwọn guys yẹn mi ò mọ ibi tó ń gbé yìí.
Láàárín èmi àti pọ́ìntì ibi tá a ti ń gbó, èmi àti wọn ti pàdé. Ọlọ́run ń gbọ́. N tó dẹ̀ sọ fún mi jọ́ yẹn ni pé àwọn wá bá ìyàwó àbúrò mi, òun ló pe àwọn. Mi ò rẹ́ fà mọ̀ pé kò tí wọ́n ní lọ́kàn nìyẹn. Èmi rẹ̀ ti pàdé. Ẹ ti jọ ń ṣe ẹgbẹ́ òkùnkùn.
Ẹ ti jọ ń da àlàáfíà ìlú rú. Ẹ ti jọ ń pààyàn káàkiri. Ìwọ náà dẹ̀ mọ nǹkan tó wà nínú wípé téèyàn bá ṣe pé òkùnkùn tọwọ́ òfin bá tó o ti ṣe o ti ṣe náà jẹ́wọ́ àwọn tó kù má dá nìkan. Kí ló ṣe ẹ́? Kí ló gbé mi? Kí náà gbé fún ẹ?
As in, ẹ gbàgbé pé bóyá student or no student tó jù báyìí lọ, ọ̀gá lèmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí o, ọ̀gá ni mí ń bì kan o. Kí lè fẹ́ ká ṣe fún torí bá ṣe ń sọ̀rọ̀ ìwúrà bí kíkọ́ ni kọ́ máa gbà, kọ́ máa gbà, kọ́ máa sọ ìtì ẹ̀, kọ́ máa sọ.
Orí ẹ pé nǹkan tí mo fẹ́ gangan ni. Ṣé mo ní kẹ́ ẹ pa ni?
Kò sí tó sọ lórí ìbáyọ̀ fún gbúrò káwọn ẹ̀wọ̀n fún tó máa gbé fún mi mẹ́ta. Bàbá mo yẹn ń ṣe bí aláǹgbá ni.
Yomi, Yomi, kó tó sọ fún mi kó ló ṣe iná. Ẹ ó lè máa bá wí mo dé, ah ok, ọjà tí mo give mi kẹ̀kẹ́ bá wí.
À ń bá wí náà ni, à ń bá wí ni ọ̀dà yẹn náà la ṣe fọ́lọ́ yìí ká ti ń bá wí òun ló kù, kò ṣàwálà pa.
Ebo ló ti kú sí i. Ah, so mo kàn ti ṣẹlẹ̀, àkáǹtì ẹnìyẹn wà ó, mi ò mọ kankan pa ẹ̀.
Irọ́ ẹ̀yin wákàtí lọ àìlẹ́kì bọ́dà.
So òótọ́ lòwe Yorùbá tó sọ pé àṣegbé ò sí láyé, àṣepamọ́ ló kù. So àgbàlagbà ni máa fi kó ẹ̀san nǹkan tí mo ṣe nígbà tí mo wà ó máa ṣe o, ó máa ṣe o.
Àwa náà mọ̀ pé wọ́n lọ ṣe, ṣùgbọ́n jẹ́wọ́ àwọn tó kù.
Ṣé tó máa wá gbẹ̀yìn mi rèé? Ó wá ìgbà tí mo tiẹ̀ ní ìdíjagun fún ara mi tí mo fi èso gun, mi ò pàdé alágbàkó, ṣùgbọ́n àkóbá lásán ni mo rí. Ibẹ̀ ni ayé mi parẹ́ sí láyé ní ẹ̀yìn sí. Ọlọ́run ò tó ẹ ṣàforíjì fún mi. Mo mọ̀ pé lílọ tí mò ń lọ èrè ẹ̀ṣẹ̀ ní àwọn ìwà tí mo ti mo fẹ́ lọ jẹ. Kò sí tí màá sọ ọlọ́pàá o, torí mi ò mọ̀ mo ti lọ lókèjì wọn. Gbogbo tó bá ṣẹlẹ̀ mo ti gbà fọ́lọ́ wípé ìyà ẹ̀ṣẹ̀ mi ni mo jẹ. Ṣùgbọ́n kì í ṣe lórí ọ̀rọ̀ tí obìnrin yìí o. Àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti dá nígbà tí mo wà léwe tí mo ti fojú fò, ẹ̀wù bí tọ́lọ́ wá ká mi mọ́. 10 minutes. Má ṣe o.
Fẹ́ dá nìkan forí fa àbí o ti gbé nǹkan kan mi, wọ́n ti gbé nǹkan kan fún ẹ, wàá bára ẹ̀ ní kóòtù àti yìnyín ayé ẹ̀ fẹ́ gbọ́, wàá bára ẹ̀ ní kóòtù dá nìkan.
Bàbá, nígbà tẹ́ ẹ sọ pé kò sí wàhálà mọ́, pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, ẹ jọ̀ọ́ sà, ṣé mi tiẹ̀ mọ nǹkan tó wá gbé àwọn ọmọ kúrò níbí? Ṣé ó máa dá àwọn ọmọ yẹn padà? Àwọn ewì àbáwọn kìíní yẹn ṣọ́ máa dá àwọn ọmọ yẹn padà sà?
Ẹ ìyá wa, ṣé ẹ rí àwọn èyí tẹ́ ẹ dákọ̀, àwọn tó lọ nù, wọ́n ti lọ. Ẹ mọ̀ pé aṣẹ́kun ni fani fọ́ látòkun ni.
Nígbà tí o ṣe pé plane náwó lọ, àbọ̀n tẹ́ńdà físà ṣe bẹ́ẹ̀ bọ̀ra ló fà wọ́n lọ.
Odidi ọmọ méjì, odidi ọmọ méjì wọ ọmọkùnrin yìí. Tí ọmọkùnrin dẹ́ mọ̀ pé mi ò lè bímọ mọ́, tó fẹ́ mọ̀ pé mi ò lè bímọ mọ́, tó fẹ́ mọ̀ pé mi ò lè bímọ mọ́.
Ẹ wò mọ́mì, ìyẹn ni mi ò fẹ́ kẹ́ ẹ sọ. Wípé ẹ̀rí bí mo mọ́ yẹn, ìyẹn ni mi ò fẹ́ kẹ́ ẹ sọ. Ọlọ́run ò ní jẹ́ ká rí bí o. Bẹ́ẹ̀ ṣe wà nígbà tó ṣe fẹ́ wọ monopause tí ò dẹ̀ ṣe pé ẹ lọ hospital tán ní pé kẹ́ ẹ délé ọmọ pa, kò sóhun tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹ tẹ ìdàgbà jù dépò tẹ́ ẹ bá sọ wípé ẹ fẹ́ bímọ mọ́ torí kíkì. Gbogbo ìtutù tó ṣe ó ti kó gbogbo ẹ̀ lẹ́ o. Ẹ wò lágbára Ọlọ́run, ẹ máa padà lòlú nínú ilé yìí náà ni ẹ dẹ̀ máa bímọ mi, ẹ máa bíbèjì, ẹ máa bíbẹ̀ta tí máa gbé kan gbogbo àwọn máa gbé jó táwọn máa ṣe níbà nínú ilé. Nígbà tó ti ṣe gbogbo ètùtù tó ti lọ, ó lọ. Eléyìí tó dẹ̀ wà bí lágbára Ọlọ́run náà àdìrú àdìgbà.
Máa ṣe.
Orí ìwé ṣe àlùwà, ta ló máa lórí ìwé ṣe àlùwà? Tí n bá ya fọ́tò ẹ̀ tí n bá gbé sórí social media báyìí, ọkùnrin máa dùn, wọ́n máa pọ̀ rẹpẹtẹ, wọ́n á ti larí mọ̀ nǹkan tó mọ̀ kó rí ìwé tí àlùwà.
Alága, kí là ń sọ bí kí ni wọ́n ń sọ?
Mo fọ́kàn wọn balẹ̀ ní ẹ̀yìn ní pòṣùn rẹ̀ wà kẹ́ gbé kúrò lára kẹ́ ráyè bá wọn ṣeré, ẹ kàn wọ́n níbi tó ní ti máa dé.
Ẹ̀yin ọ̀kárí ojú òní tí ọ, ẹ̀yin ìyá wa, òdodo ọ̀rọ̀ lọ́sọ̀. Kò sí ohun tọ́lọ́hun ò lè ṣe, ìgbà ẹ̀dá yìí jù.
Bàbá ilé ti rú.
Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, ẹ wo èyí tèmi ó sọ ni pé ẹ̀yin bàbá wa jẹ́ wọn pẹ́yìn ni dárúgbùdù tẹ́ dá gbogbo kìíní ilẹ̀, àmọ́ tó a gbà pé ibi ti dẹ̀yìn àti ṣètùtù, ètùtù sì ti gbà, ibi ti lọ ń tiẹ̀, àmọ́ ẹ má padà síbi ìbí yìí mọ́ ẹ kẹ máa fàdúrà ran ilé yìí lọ́wọ́, fàdúrà ran lọ́wọ́, ọkọ alálùbáríkà yọ wọlé tọ̀ wá. Bó ṣe jẹ́ nù.
Àwọn náà ti gbọ́ gbà tí ó ṣe wọ́n fẹ́ fojú sunkún ẹyọ kan tó kù.
Kókókó làárá bá dé tí.
Wọn ò ní ṣe irú ẹ̀ mọ́ fẹ́ gbẹ́ ẹ má bà wọn wí mọ́, ẹ má bà
Ọ̀gá.
Mo ti sọ fún ọkọ má bàa yín mọ́, ẹ̀yin ẹ̀jọ̀ tó lọ lọ́hùn, ẹ má padà síbi ẹbí yín, èmi láìkì yín o. Ó ti ẹ ṣara yín kán mọ́, Ọlọ́run ti jẹ́ kí méjì fò lọ, ìjìyà ẹ̀ṣẹ̀ nìyẹn, wọn ní padà wà mọ́ fẹ́lẹ̀ gbàdúrà kí lè ju ó ti gbà ní kò sí ọgbọ́n rárá tẹ̀lé máa wà láti. Ẹ sà, ṣé ẹ fẹ́ lọ́ọ̀bì tó lọ lọ́wọ́ àwọn wa ni?
Kò sọ́gbọ́n kan mọ́. Ẹ tí ẹ máa dúpẹ́ pé tutù tá a ṣe ètùtù gbà bẹ́ẹ̀ tutù ọ̀bá gbà tó yẹ pé eléyìí táwọn olójú yìí ń kọ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ Elédùà ni.
Ṣé bá tún lọ?
Lọ tẹ́ ẹ bá jẹ́ Ọlọ́run tẹ́ ẹ lé. Ẹ wo àwọn òrèlé wàá pẹ̀mí lẹ́sẹ̀, wàá pẹ̀mí lẹ́sẹ̀ díẹ̀, wàá pẹ̀mí lẹ́sẹ̀, ojú òní tì yín o. Mi ò ní wọnú ilé yìí mọ́ o.
Ọ̀gá ẹ̀yin jókòó, èmi ní kẹ́kẹ́ sanwó, ẹ̀yin má sanwó. Mímì pẹ̀lẹ́ o, ẹ kú àtẹ̀mọ́ra o, ẹ kú àtẹ̀mọ́ra, wọ́n tẹ̀ fún mọ́mì lójú ọ̀.